A ti sọ púpọ̀ ọ̀rọ̀ lánàá, àmọ́ mo tún fẹ́ kó tún láti ẹlẹ́ kò gbọ́. Tó bá gbọ́ wá fi sanwó sí ẹ kó má bàa fi jẹun. Ee, Bùkọ́lá, ilé ìwé tó ń lọ yìí, ìgbé ayé mi pátápátá ló lọ gbé níbẹ̀. Ìgbé ayé tí kò sẹ́ni tó máa mú ẹ, nǹkan tó bá ṣe àṣegbé ni, kò sẹ́ni kan tó máa yí ọgbà ẹnu wá yí ẹ. Ìgbẹ́ ti mú Bùkọ́lá ládùúgbò wá wẹ̀ wá fún. Kò sí ìyẹn bẹ́ẹ̀ lóyún kò sùn látàárọ̀ dálẹ́, kò sẹ́ni tí ó bẹ̀ lọ́wọ́ wò. Ó gbọ́ mi. Ibẹ̀ yìí kì í ọ̀rẹ́ oríṣiríṣi lọ́kùnrin lóbìnrin gbogbo wọn ló máa yọjú sí ẹ pé wo wọ́n bá mi ṣọ̀rẹ́ kìíní kan kìíní kan. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ẹ o. Ó gbọ́ mi, ìwé ẹ tó o bá lọ síbẹ̀ òun ni kò kọjú mọ́. Tó o bá ti kọjú mọ́ ibẹ̀, ọ̀rọ̀ kù ṣe. Mo bẹ̀ ní Bùkọ́lá, má dojú tì mí. Ṣé o ti gbọ́? Jọ̀ọ́ ṣàánú mi. Ìwọ náà kúkú rí ìyá dá, bàbá dá, gbogbo wọn ti lọ. Òun náà ló fi ṣe kejì ara. Ṣé o ti gbọ́ ọkọ mi? Jọ̀ọ́ kọjú mọ́ ìwé ẹ o. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́. Ẹ ṣé. Àmín. Tí mo bá ti lọ sí school, máa kọjú mọ́ ìwé, mi ò dẹ̀ ní kẹ́gbẹ́kẹ́gbẹ́. Mo fẹ́ kí ẹ máa ṣe nǹkan kan fún mi. Kí ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tí mo bá kàwé mi tán, tí mo yege, màá ra Hummer fún yín. Private jet máa rà fún yín.
Kí ni òun ń lò?
Private aeroplane ló máa gbé káàkiri.
Ṣé gbogbo tó wà lóyè o ti sọ ọ̀nà Ọlọ́run sì fún ẹ ṣe. Ọlọ́run á wọlé àwọn tó tara wọn jáde. Á wọlé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ohun tó bá lọ ló máa yọrí sí dáadáa. Ṣé o ti gbọ́? Ọmọ ọkọ mi.
Ẹ ẹ má gbàgbé, ẹ má wá yọjú sí mi school. Ẹ bá dẹ̀ ti ń bọ̀, ẹ má gbàgbé.
Mi ò ní gbàgbé ẹ̀yà ẹ̀ ẹ̀ mú nǹkan lọ gbogbo ẹ̀ pátá ní àwọn ọkùnrin ṣe ti lọ.
Ìyá yín burú, ó burú, ó burú. Ìyá yín kì í gbà láàyè rárá. Ìyá yín kì í gbẹ̀bẹ̀, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ o. Ẹ má fẹjọ́ mi sùn ìyá yín. Ẹ má fẹjọ́ mi sùn ìyá yín. Màá sì kọ́ ẹrù jẹjẹ. A kì í rìn orí mọ́ mi. Ta ló lè wẹ̀kú ayé já láláì fomi kanra? Ewúrẹ́ mi ń jẹ kiri ni, àgùntàn mi ń jẹ kiri ni. Ọmọdé mi ò mọ̀lé olódì, ẹ má fẹjọ́ mi sùn o. Ìyá yín burú, ó burú, ó burú. Ìyá yín kì í gbà láàyè rárá. Ìyá yín kì í gbẹ̀bẹ̀, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ o. Ẹ má fẹjọ́ mi sùn ìyá yín. Ẹ má fẹjọ́ mi sùn ìyá yín. Máa sí kọ́ ẹrù jẹjẹ. Àṣẹ̀ṣẹ̀ lóhùn dé máa jẹ sí, kì í ṣe bí ogun. Wọ́n lọ́ṣà àgbàdìyẹ ó wọlé ó ta mọ́ra ogun. Ẹgbẹ́ bógun ó tilẹ̀ gbéga, kí ni gbẹ́kúdé wọn máa ṣe fọ́mọ ẹyẹ tó gbọ́mọ ẹyẹ lọ? Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Ẹ má fẹjọ́ mi sùn yá yín. Máa sí kọ́ ẹrù jẹjẹ. Ta ló mọ lẹ́yìn náà tó gbómi lé?
Mo fẹ́ sáré dé club this way, this way. Mo fẹ́ sáré dé club.
Ẹ má pẹ́. Tí o jẹ́ kó jẹ́ 201, tó bá jẹ́ 201 yẹn tán, ẹ bá bọ̀ ní. Tó kẹ́ sọ. Má pẹ́.
Okay. Tó bá ń tọ́jú ìyá ọkọ rẹ̀.
Kí ló ń bẹ̀rẹ̀?
Lọ́wọ́ máa tọ́jú ìyá ọkọ wa.
Jọ̀ọ́ máa lọ. Ó dà ọ́. Ẹ pẹ̀lẹ́ ìyá ọkọ mi. Nípa relax náà, kí ló dé ilé yín, ilé yín, ilé yín náà? Ṣé rí ibi tí mo ní àjọ lọ yẹn? Tẹ bá débẹ̀, wọ́n gbà pé ìyá ẹ̀sìn ìyá ọkọ mi dé. Ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí o, mo fẹ́ kẹ́ lọ báyìí, mo fẹ́ pé kẹ́ wọṣọ kẹ́ look smashing. Ó tẹ̀ ní rẹ́jú báyìí ló máa dé lára yín. Ó jẹ́ àwọn ilé ìpàkẹ́ lọ.
À ń jẹun dẹ́yìn lẹ́kọ̀ọ́ ilé ẹ̀fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n kẹ́ ń bẹ̀ lórí bàtà bá wọlé àti wọlé ó sì ti tó ṣẹ́jú 10. Èyí tó yẹ kẹ́ sọ̀rọ̀ ojú mi lẹ̀ ṣọ́. Kí ló dé? Ẹ̀sùn tó bá ṣẹlẹ̀ kí n gbọ́.
Ṣe mo kàn fẹ́ kí wọ́n sọ fún mi pé ó dáríjì mi.
Kí n dáríjì yín? Èmi ò tí ì lè sọ pé mo dáríjì yín o, torí mi ò tí ì mọ̀ bóyá ẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀ mi bí ètò láforíjì mi àbí ètò ẹ̀ láforíjì. Ó dìgbà tẹ́ bá gbọ́ tẹnu yín báyìí tí mo bá gbọ́ sétí, tó bá ṣe láforíjì máa foríjì mi, tí ó bá dẹ̀ tún láforíjì.
Kí ni tó ṣẹlẹ̀ ní ṣọ́ọ̀bù ìjọ náà? Ó ní ọmọ kan, ọmọ kiri ọsàn wa sọ́dọ̀ wa. Ọmọbìnrin èmi tí ó wù lọ́kàn mi ìyẹn ló lè tí mo àfi bíi pé ọ̀lẹ nǹkan mọ́ lójú ni lẹ́yìn ẹ̀hún òwò tarí. Tábà tí a lọ sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́ àràfọ̀ kọ́sítọ́mà àti kìnìún kan kan kan. Àwọn olówó lọ́lọ́ ṣe sí mi, ṣe ń ṣe sí mi. Ìwọ̀n mọ̀ nǹkan kan pa ṣe sí. Bí wọ́n bá ti jẹ́ ọmọ ìjọ ṣe wá nù bí wọ́n sá sì já sí ní táwọn ọmọ yìí sọnù. Èmi náà wà ní bóyá ní ìwé ọmọ lọ́wọ́ ní ìwà di nǹkan kan. Àwọn obìnrin oní èsì wàhálà ọba òkè ọ̀dà. Wọ́n wá mọ̀ wá kò sí ọmọ dáadáa nínú àwọn obìnrin ìsìnkú náà sànù, kò sí ọmọ rẹ̀ kan nínú wọn. Ìjọba kò tó mi àtọmọ ìjọ sọ̀rọ̀ ìjọ náà làjọ jáde làbájáde lọ nǹkan kan èyí sí ọmọ ìwú jù ẹ̀ẹ̀kan ṣoṣo báyìí ni mo sí aṣọ ẹ̀wù. Kí ni tó rí lẹ́yìn oṣù kejì lòun àti ẹ̀gbọ́n rẹ̀ tọ́jú obìnrin àti rẹ̀ tí ń gbọ́dọ̀ rẹ̀ àtàwọn ìyá wọn látẹ̀lé wá ní bá ló lóyún. Níta ló lóyún fún ìwọ̀n bí ọ̀rọ̀ òun ṣe jẹ́ nǹkan kan mo sá ṣàlàyé fún ọ ní wọ́n bá yarí nígbà mo yẹ kí fún wọn wọn sá mọ́ tó ní mo kí fún wọn yẹ́rẹ́ yẹ́rẹ́ pẹ̀lú mo lé wọn ẹ̀ lé wọn dànù wọ́n lé wọn. Nígbà tí ó di alẹ́ ẹjọ́ náà, bóbìnrin ṣe pa ní bá padà wá ní bá sọ fún mi pé àwọn ọmọ tí mo kí wá ti yá nǹkan kan pé ọmọ ti lọ gbé oògùn bọ̀ bó ṣe délé. Ni wọ́n wá rò pé lọ́mọdé kéèyàn olókùn yẹn lọ́rùn, torí tí ọ̀rọ̀ bá kanlẹ̀ lẹ́sìn kò ní mọ lórí èmi nìkan mọ́, ó lè kàn wọ́n náà kó sì kàn wọ́n mọ́. Nígbà tó sá ti gbọ́ bá ní ọ̀dà nǹkan kan tí mo kàn sọ pé kí wọ́n fi lẹ̀, tó bá di ìgbà tó bá bímọ alábìjọ́ lé wọn tí n bá rí tí ọba ìjọ ní ìyẹn tí mo ní àjẹpọ̀ máa lè ní, ṣùgbọ́n tó bá jọ ní àmọ́ tá a sì. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lónìí, ó sá bímọ lónìí. Nígbà tí ó bí ọmọ yìí, àfi bíi pé mo pọ̀ lẹ́nu, ẹ̀rọ ló wá bá mi ní mo sábà pé kò sí ní tí mo fẹ́ ṣe. Mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí fún ọ láti bí oṣù 2, bí oṣù 3, ìmọ̀ pé àsìkò tiẹ̀ ti tó tí ó bímọ pé kí n ti sọ fún kó tiẹ̀ ti gbọ́lẹ̀ kó má jẹ́ pé gbogbo ènìyàn mọ̀ ń sọ pé lónìí ọ̀rọ̀ lẹ́tọ́ wá bímọ lónìí ni mo tún ṣẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún ọ. Ìmọ̀ pé táìmù ti tó, má bínú torí lóyún tí mo ṣe kò jù bá ń lọ, ṣùgbọ́n lọ́kàn tí mi èmi mo mú bàbàrà mọ̀ pé ọmọ ò lè mú bàbàrà.
Bàbá yọ tí ó bá máa sọ pé mo ní màmá ṣe ẹ̀jẹ̀ jìnnà, màmá jìnnà láti bí ọdún 21 sẹ́yìn tí wọ́n ti ń bá bọ̀, tí ò sí dá, tí ò sí gò, tá à ń kó pátá ń kó rẹ, tí ò sí èèyàn kankan àfọlọ́run. Ẹ rí èèyàn ẹ rí èèyàn kankan gbà wọn o, ṣùgbọ́n nísìn ọbẹ̀ ti sọ̀tàn àdáni wọn fẹ́ bùlà. Èyí ṣẹ̀ṣẹ̀ wá rí ọ̀rọ̀ nísìn wípé ọmọ kan ṣẹ̀ṣẹ̀ ṣoṣooṣù ó wá síwájú yín. Àti ẹ̀rọ gbọ́ gbogbo ẹ̀ látòṣù kínní tó fi dé kejì títí tó fi dé kẹsàn-án tó fi wá gbé wọn lórí mi ò gbọ́ kankan. Èmi ò ní ṣépè o, mi ò dẹ̀ ní súre, ṣùgbọ́n Ọlọ́run ọba tó dá àwọn méjèèjì á ṣe ìdájọ́.
Ìfàyàlàyà láàrin èmi àti yín. Àbẹ̀wò ṣé ti yé yín? Ó rèé o, bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Tí a bá rí obìnrin tí ò fẹ́ ṣàánú ọkùnrin, gbogbo tó máa ń fa sábàbí rẹ̀ o. Gbogbo tó máa ń fa sábàbí rẹ̀ o. Àmọ́ èmi ò ní ti máa ṣe bí mo ṣe sọ. Mo kó sẹ́yìn àwọn àlọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba nìkan ló ní sẹ́yìn. Ní ọlá ìfọyàlàyé ní àti ẹ.
Ní sùúrù, ìyá Ayọ̀.
Sẹ̀yà tó tọ́ sí ẹ. Sẹ̀yà tó tọ́ sí ẹ, Ọlọ́run àjà fún ẹ. Torí ìgbà yẹn, ẹ tó bá rí ẹ, tó bá rí ẹ, tó bá rí jò, kó fẹ́ jò lẹ̀ kó lọ, kó mú ẹ dànù. Wọ́n ló ló máa pè ní agbanimáyọ̀ lẹ́dà. Ìwọ, ìwọ.
Ní sùúrù, ìyá Ayọ̀, ní sùúrù. Kò ní tó wáyé pé wọn náà lọ sẹ̀mí kọ́, kò sí ní tí ò tí ì ṣẹlẹ̀ rí jáde. Má bínú, àmọ́ sábà bẹ́ẹ̀ kó má bínú lọ ni, ṣé mo ṣe ju má bínú lọ ni. Pẹ̀lú èmi yóò
Tí ọwọ́ ẹ̀ bá ti yá àwọn plan tó wà ní kókó, jẹ́ kí n rí.
Ok. Ẹ ló ṣe problem, màá sọ fún architect yẹn bá ṣe tán àwa sí bàbá fún mi.
Kò sí problem, jẹ́ kí n rí.
Àwa lè má bínú.
Kò sí problem. Wá sí ilé máa ń fẹ́ kí wọ́n máa ṣú bọ́ sí lọ ní express ní ara tó mi. Tí wọ́n ti gbọ́ sórí ìrìn báyìí. Máa ẹ̀kọ́ báyìí, ó jẹ́ ọmọ iṣẹ́ sọ́ọ̀sìn tí àwọn ọmọ bá ti gba holiday, right, tó kọ́ wọn Ìbàdàn máa dé padà sílé yìí.
Gbogbo tó máa ṣe fún mi. Gbogbo èmi náà ní kò sí nǹkan tó máa ṣe. Ẹ̀jọ̀ tó Ọlọ́run kò dúró nǹkan fún mi nínú. Ṣe nígbà yẹn àti Ọlọ́run máa ń ṣe dáadáa fún ìdá. Àmọ́ ọlọ́pàá ló ṣe. Kájà láwọn kankan délé. Gbogbo nǹkan bá gbọ́dọ̀ bá wà lè yé àwọn ọmọ náà. Ẹni pẹ̀lú ẹgbẹ̀rún títí wọn pátápátá àwọn ọmọ kẹrù.
Àlàáfíà fún ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Kí ló dé? Ó wọ sí ṣọ́ọ̀bù ẹ̀ ní. Ó kì í fún mi. Ó kàn lọ kò sì ní díẹ̀. Ó sì ní wẹ̀ lánàá. Ikú tó bá ṣe é kò sọ fún mi. Ọkọ̀ ṣe mí. Láyà ló ń kọ́. Ṣé o fẹ́ sọ̀rọ̀ fún mi lójú ojú tó jókòó sí bíbá yìí? Ṣé bí ṣé àti wọn ló ń sìn? Wọ́n ṣe ìṣàlàyé nǹkan tó ń ṣe é fún mi. Kò sí nǹkan. Kò sí nǹkan, kò sí nǹkan, ṣáà lọ dúró léṣá. Ikú tó kù kù rẹ̀ sọ fún mi.
Sọlá.
Ẹ káàárọ̀ sà.
Báwo? Ọjọ́ mẹ́ta. Ẹ̀pẹ̀lẹ́ ohun ti gbé báyìí.
Gbé kẹ̀.
Nǹkan tí Ọlọ́run lè bàjẹ́ láyé. Ìdí tó jẹ́ kí n pè é ní pé wọ́n ní àríwá ọ̀rẹ́ fi ń dẹ́rù bọ́ lọ́wọ́ ni. Nǹkan kan ló ń ṣẹlẹ̀ ní ilé. Lọ́wọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní nǹkan ló jẹ̀bi o. Yorùbá tó ní tí ẹlẹ́jọ́ bá sì ti mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Mo wá ti sọ ọgbọ́n rẹ̀, mo rò pé ìyá Ayọ̀ gbọ́. Ìwọ náà ni ẹnìkan tó mọ̀ pé ẹ súnmọ́ra ẹ jù tó lè yanjú ọ̀rọ̀ fún mi. Mo mọ̀ tó bá ti sọ, mo mọ̀ pé ó ti yanjú lọ, ó ti yẹ láti jẹ tara ìbànújẹ́ wà nílé torí mi ò jẹ ẹni tí báyìí bí ara ìdáná jẹ fún mi o. Kò dá lóúnjẹ kó dẹ̀ sí kákò káàkiri ni ọlọ́mọ sì jẹ́ kí èèyàn gbé èèyàn lórí. Ṣàánú mi, nǹkan tó jẹ́ kí n jẹ́ nìyẹn.
Owó rẹ̀
Wà lórí ìjókòó. Mi ò ní ọ̀rọ̀ kan tí mo sọ. Mi ò ní anything tí mo fẹ́ bá sọ.
Ìyá Sọlá, tó bá pé ti bá ìlú ìjókòó kò ní sọ anything fílẹ̀ àá dìde fún yín, wàá lè ráyè bá mi bá sọ̀rọ̀ dáadáa.
Ọlọ́run á tún lè tiẹ̀ náà ṣe. Ọlọ́run lè dáhùn.
Kí ló wá dé? Ọ̀rẹ́, ọkọ mi fún mi. Ọkọ mi ti bímọ síta láti di ojú oṣù 10 sẹ́yìn tí ọkọ mi ti fún ọ̀rẹ́ mi kò sọ ọkọ fún mi nígbà tó ṣẹ̀ṣẹ̀ di ìjẹta ní ọkọ mi ṣẹ̀ṣẹ̀ wá pè mí jókòó láti ní ọkọ mi bímọ. Kí ló lè fẹ́ mi? Ṣé ìyà tí mo bá jẹ́ ní ṣé ojú orí jẹ àbí ojú tí kò sí ọ̀rọ̀?
Jésù Kristi. Ìyẹn ni pé ọkọ ilé ìṣe nǹkan tó tó báyìí sí ẹ. Láti gbogbo ìyà tó jẹ kó lè jẹ́ èrè. Bí o ṣe ń sáré lọ sí church, lọ sọ́dọ̀ àlùfáà, lọ sọ́dọ̀ babaláwo, àdúrà wá pàtó. Ọkọ wa mú ìyàwó wá kí wọn mọ́ sínú ilé. Ẹ́ mi ò gbọdọ̀ fi sójú ilé òrùlé sùn o. Ìjáfara lè léwu fún mi o. Nítorí ikú tó ń kojú pa ni, òun náà ló pa fún mi. Nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀, ó máa ń ṣẹlẹ̀ sí èmi náà. Àgbàdo, ìlú ò lè ṣẹlẹ̀ sí mi. Èṣù ò ní ṣe é, ọmọ ìlú náà ló ń ṣe, ó dayé àtúwá. Mo ní pé ọkọ ẹ̀ ṣe nǹkan tó tó báyìí fún mi. Ó tó ń lọ lọ́wọ́ mi. Ọ̀rẹ́, kí ló tí bàbá rẹ̀ ṣe? Tí bàbá rẹ̀ ṣe? Bàbá ẹ̀ kò ní mo jẹ. Báwo tí o sọ fún mi? Torí àwọn ní ẹni tí ó mú àti jẹ̀bi wọn. Òun náà ló máa mú àti lọ. Ṣé kí ni mo mọ ọ̀rọ̀ tí mo rò? Tó fi ń dún, tó fi ń yọ lẹ́nu. Ṣé ó bẹ̀rẹ̀ pẹ̀lú bẹ̀rẹ̀? Ibi tí mo bá fi wọn. Ṣé wọ́n ní lọ́wọ́? Mo ṣe pé òkú ìfẹ́ ọ̀. Nígbà tí ò mọ̀, tí ò jẹ, tí ò mọ̀, kò ní lọ, kò ní ọ̀pọ̀ nǹkan tí ẹ̀ rẹ̀ débi tó máa fẹ́ yàwó, ó wá jẹ́ sí òun. Òun náà mọ̀ pé yes, òun ti gbé igi rẹ̀ kọjá òun. Gba tí mo sọ fún mi.
Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù gan. Nínú àlá yẹn, mo rí pé òun yóò láti fẹ́ ìyàwó mi. Ibi tí mo ti ń try láti sọ fún un pé nǹkan tó ń ṣe yìí kò dáa o. Dàpọ̀, lórí ló fi bà tèmi jẹ́ o nínú àlá yẹn.
Àbájọ ara ilé ẹgbẹ́ ojúṣe ni wọ́n rà rẹ̀. Fẹ́ ìyàwó mi àti bá ṣe ń kọ́ Ọlọ́run máa bí sí i. Bó ṣe ń kọ́ fún mi. Gbogbo nǹkan tó ti ṣe fún mi tó fara jìyà fún mi, máa wo tuntun, máa fẹ́ yàwó, máa nà ọ́ tó obìnrin. Ó jẹ́ sùn.
Rárá o, ọmọ kókó lọ́wọ́. Ó ní ṣàdédé lọ́jọ́ kan ní ọkùnrin kò ìgbéyàwó wá bá wọn nílé. Débi pé ìyàwó òun lóyún ó bí o. Wọ́n wá ń ro àròjinlẹ̀ wípé tí nǹkan tí ọmọkùnrin bá lè ṣe orúkọ bẹ́ẹ̀ fún ọmọbìnrin, nǹkan tí wọ́n máa lè ṣe fún un. Ẹni ìgbà náà lọ tí wọ́n sọ wípé igi ṣoṣo ló gbé lójú àtòkèrè báyìí láti ń fọwọ́ gbà báyìí. Mo ṣe ní kí wọ́n bá wọn o, kí wọ́n má tẹ èrò gbé lẹ́nu o, kó má jẹ́ mi sọ́dọ̀ fún wọn, bí mo ṣe wá bá yín pé kẹgbà mí o.
Láti ṣe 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 dáyé máa ṣe kúrò lọ́kọ̀ lẹ́yìn òun yóò ṣe rẹ̀ jẹ́ ká ṣe pé fi gbé bí ìgbà mélòó kọ́kọ́ ta kọ́kọ́ lẹ́kọ̀ọ́ gbìyànjú lọ́wọ́ kọ́ bá ti dé bọ́n bá fi jọ ní àṣepapọ̀ nǹkan ọmọkùnrin tirẹ̀ tó máa ń bọ̀ ọkọ̀ wa ní ṣiṣẹ́ kó bá ti kúrò ní ọgbẹ́jọ́ ṣeré ìfẹ́ náà kó bá ti wọ́n bẹ́ẹ̀ nílé aláṣẹ kọ́ bọ́lá bá dìde ní ìlú kọ̀ọ̀kan sí ẹ ọkọ rẹ̀ á lè gbé wà fún lójú jẹ.
Owó tí wọ́n wà yìí ò dáa, ṣùgbọ́n mi ò fún mi. Tí àwọn òbí ẹ̀ bá ti lọ fura sí i, wọ́n bá ní kí ìlú wa ń jẹ wọ́n lé ní kó oúnjẹ rèé.
Owó tó kù kan jẹ́ wà lè ṣe.
Bàbá, kí wọ́n bá yín fún nǹkan tó bá ti wọ́n ṣe ṣe ló ṣe é.
Ó máa lọ lọ́wọ́.
Kí ni tó bá ti mú un ara ló gbé.
Ó máa lọ wá ọ̀pẹ funfun àmàrà èyí bá ní àpàwọ̀ kọ̀ọ̀kan rárá kábàárà pẹpẹ yẹn àárọ̀ òbí àbàtà aláwọ̀ náà àwọn aláwọ̀ rẹ̀ wọ́n aláwọ̀ fọwọ́ ní ti àkọ́kọ́ pẹ̀lú àbá dìmọ́ rẹ̀ kó kú ọjọ́ 7 gbáko àtàkùn kò jábọ́lẹ̀ yẹra kí ó bí wọn kàn kó gbẹ́kẹ̀lé sọ̀rọ̀ níta sábàdà kò bá ti délé tó máa gbà ṣe fẹ́ fọ́ bí ọkọ̀ máa bá wọn sọ̀rọ̀ níta fún ọ̀fẹ́fẹ́ wọn bí ọkọ̀ máa bá wọn sọ̀rọ̀ fún pé kò bá sọ̀rọ̀ lọ́wọ́ wọn kí ni kò lè ṣé wọn máa jókòó pẹ̀sẹ̀ bí ìyá yìí kó máa tẹ̀lé lódì kó ní tẹlifíṣọ̀n wọn bá ti sọ̀rọ̀ lọ ṣọlá yẹn.
Bàbá,
Ó fà bẹ́ẹ̀.
Mo fara lẹ́yìn bàbá.
Ó dà lẹ́yìn òun náà máa ṣe rẹ̀ tó bá wọ́n tẹ́lẹ̀ náírà ló máa fún mi ẹ̀ ń dẹ̀gbà náírà mọ́ tí ìyá ṣe owó ẹ̀ lọ́la.
Jọ báwo ló ṣe bá mi bẹ́ẹ̀ tí Bọ́sẹ̀ àti Bísọ́lá? Jọ mi ò mind, ẹ ṣáà try because mo fẹ́ pé àwọn méjì nìkan la máa lọ. So jẹ́ ká tó bí six because ọmọ àwọn tí
Tó bá ti mention birthday báyìí àbí club ní àwọn àdùn wa máa jump up. Kí ni problem ẹ̀ gan-an?
But Bukky, kí ni problem ẹ̀ náà? Mo fẹ́ kó sọ fún mi, kí ni problem ẹ̀? Wọ́n kò ní sọ àwọn orí ìlú. Mo ò ní owó owó tó bá tún bá di ìlú àgbà bá ní tilẹ̀ lọ́wọ́ mi. For the past 2 weeks, ọ̀rẹ́ mi jáde. Jọ, kí ló fẹ́ kó ṣe fún ẹ? Pẹ̀lú ọgbẹ́ mi lọ sí mi. Àbí ọ̀rẹ́ mi kàn sí mi?
Bòdúró náà.
Ok.
Yẹ́misí, ṣé o mọ̀ pé obìnrin tó bá wá sílé ayé tí kò kọ́ṣẹ́, tí kò dẹ̀ kàwé ẹ̀, ó wá sáré wá ṣe eré ayé rẹ̀, ó mọ̀ àwọn láti ṣàlàyé máa ṣàkóbá àṣà fáwọn ẹgbẹ́ ìgbẹ̀yìn ayé.
Bukky, wá ilé fún mi. Ká lọ club, ká gbọ́ àwọn aristo, ká gbọ́ àwọn big man tó lówó lápò. Àbọ̀sẹ̀ ní ọmọ náà títí ẹ̀. Ṣé o mọ̀ pé mo fi ẹ̀kọ́ sí arúgbó yẹn lọ́jọ́ kò sí mi lẹ́yìn? Ṣé o mọ̀ tó bá yà wá ní ìwọ lọ? Ìwọ lè ní ṣe ọjọ́ ìwọ tí mi ti fẹ́ mi ní last. Bí ilé ọlọ́run mi ní lọ, mọ́tò mi mọ̀ park síta yẹn, mọ́tò ẹ̀dà tó wà advance mi, òun béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tó wọ́n ní ìgbà kò sí tí mi lè lọ, kò sí tí mi lè lọ.
Wọ́n fẹ́ pọ̀ sí ẹ lára ni. Ìwọ pẹ̀lú last born ní age mate lẹ́gbẹ̀ẹ́ Yẹ́misí.
Bukky, ṣé o mọ̀ pé tí ń kó problem tó tó bá lọ? Ìwọ bàbá mi sọ àwọn ọ̀rẹ́ gbogbo lọ́wọ́ bá mi lọ́wọ́ orí ẹ̀.
Èmi ò kí ṣe akọ ajá àbèrè òṣì lẹ́sẹ̀. Mi ò kí dẹ̀ kí ṣe abọ́ ajá inú ìlú yìí. Tá a bá ń sọ fún ẹ tó bá lòun lè gbọ́, problem ti ẹ̀ nìyẹn. Ó dẹ̀ sọ pé torí tèmi àwọn classmate wa kọ̀ kíkẹ́ kò sí ọ̀pọ̀ kọ̀ mi pẹ̀lú wọn. Èmi bẹ́ẹ̀ ṣe tọ̀ ọ̀rọ̀ yìí. Tó bá wẹ̀ kó gbọ́, tó bá wẹ̀ kó má gbà.
Mo pé ọ̀rọ̀ lọ sí ṣọyẹ dúró dá wọ́n lọ́wọ́ wọn tó bá dàgbà kan wọ́n tí ò ní pé kí ẹ lọ́nà sọ́wọ́ ẹ̀ ní òní bẹ̀rẹ̀ sí òun ní adé problem sí ọ̀nà every time. Why?
Yẹ ìwà fi sí ti máa ń ṣé wọ́n lọ bí ókè ṣé wọ́n mi sọ fún mi pé sọ fún ẹ pé ó ti sún wọn láti tọ́ mi wá sí.
Sọjí
Leave me alone, let me live my life for crying out loud. Live your life and let me live my life. What is wrong with you?
Wait, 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 come. Fò wọlé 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 oníwọ̀n ní ìyàwó wọlé wọ́n. Kí ni problem ẹ̀ náà? Mo ń bẹ̀rẹ̀ kí ni problem ẹ̀ náà? Jẹ́ sọ fún ẹ ṣubú bí débi tí mo rẹ̀ bọ̀.
Èmi ò lè má lọ o, Mrs. Party. Tó bá ti fẹ́ lọ sí party, lọ sí party. Nínú mi ò kọ́ èmi bẹ́ẹ̀ o. Wọ́n ní kí n wá kàwé. Ṣílẹ̀kùn fún mi kí n wọlé jọ torí Ọlọ́run.
Yọ yọ. Mo complain fún ẹ pa káà mi ò tẹ̀ ready láti assist me. Why? Owó ṣọ́ọ̀kà sọ́ba mọ́tò ṣe gbúgbúgbúgbúgbú ṣáàtì olú kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ìwọ wò ó sá ọmọ ọ̀rẹ́ mi kan fi ń ṣe yẹ̀yẹ́ ni.
Jẹ́ òye ẹ̀ tí màá sọ fẹ́ pé mo fẹ́ ṣe nǹkan, mo fẹ́ ṣe ni. Sórí tó bá rí mọ́tò ẹ̀ ò dáa, kò dáa. Kàkà tí màá fi lè bí ẹ̀ wá fún ẹ̀ tuntun tó ń pè wọlé wọ̀.
Bí ẹ ti ẹ rí.
Ẹ wá wò, kò ní pẹ́, kò ní jìnnà. Ẹ bí n bá ṣe fi bíbá ilé báyìí tá a ṣe fàájì tán, sórí bá ṣe ń jáde lọ, mo ń lọ fi ATM gbowó fún ẹ. Mind you, tí n bá gbowó yẹn fún ẹ tán, ó ń lọ ṣe kíní yẹn fún mi.
Ẹ kò tí ì fún un lówó.
Gbà fúnra ní náà lè gbà fún gbàdá pé láti mọ̀.
Mo jí, kí ló ṣe?
Lórí bọ̀bọ́ yìí ò tí ì dènà, èmi nìkan wá jókòó.
Ní sùúrù, wọn ní pẹ́ dènà.
Kò é sì wo wọ́n gbé gbé bọ̀, wọ́n náà máa jẹ gbé. Tó ń bọ̀ ó ti pọ̀ jù, òtútù ń wọ̀ bọ̀ ẹ̀.
Alàgbà.
Òtútù ti mú títí o.
Wọ́n ẹni wọ́n ìwò. Àkàrà ní orí ìwà bá.
Olóòfẹ́ lọ ṣáwà. Lẹ́yìn ṣáwà.
Ló ń ṣe é tuntun 2-3 hours, a ní kí wọ́n ní iṣu, a dẹ̀ máa dín ní ojú. Sọ fún mi tó bá lọ gidi, it's not by force.
Wọ́n náà ṣe tí mo ṣe náà.
Iṣẹ́ iṣẹ́, àsìkò iṣẹ́, àsìkò ìgbádùn ọ̀tọ̀. Ṣó fẹ́ kí iṣẹ́ gba gbogbo ìgbádùn ayé lọ́wọ́ ẹ̀ ni? Èmi ò like ẹ̀ o.
Ìwọ gan mọ̀ pé mo dẹ̀ ń jẹ́ káwọn guys kan understand pé kò síṣẹ́ tọkùnrin máa ṣe.
Obìnrin náà ló máa nà fún. Nítorí yìí la ṣe ń ṣiṣẹ́ náà. Ẹ ó dájú nítorí ọlọ́mọ má bẹ̀rù kó má bínú. My baby, má bínú náà. Ó sì gbọ́.
Dàpọ̀ ọmọ àti ẹ̀sẹ̀ ti bẹ́ẹ̀.
Ọwọ́ láti
Wọ́n lọ kí yìí o.
Ẹrù. It's finance.
Àṣírí gbàyè gbàyè. Mo yẹ kó tí ìlú pè mí. Wọ́n máa pè ní ẹ̀mú. Ẹ̀bùn ni. Báwo Chinese? Chinese. Chinese baby. Ẹ̀ àwọn
Bàbá nìyẹn.
ọ̀gá mi.
Àtìgbà Ẹ nà ẹ wà ọ́fíìsì tó pẹ̀lú ibi náà.
Always corporate. Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ.
Ọ̀rẹ́ mi kò wà pa o.
Ẹ yọ̀ mí máa. Ẹ wo ẹ̀yin guys ẹ̀ níbí ni o. Mo fẹ́ sáré ṣe kí n ní ọ́fíìsì mi. So ẹ máa ní nice time fún mi like 30 minutes. So Aṣabi, máa mi sáré bọ̀dọ̀ round ọ̀gá bá fẹ́ lóbi.
The finest.
Yes, small stout wá sí lẹ́yìn.
Ṣé ìjì máa ń wọ́n máa yà lẹ́nu gan-an? Very cool. In fact, ọkùnrin bíi tí wọ́n ṣọ̀wọ́n ṣá, mo like wọn gan. Mo like wọn gan.
Oṣù ẹni tó ń pa ẹsẹ̀ ni wọn ò ní sùn láyé bí dáàbò ṣe wà ní òun náà lọ kò kàn rí talent ẹ̀ sórí gbogbo nǹkan tí ẹ̀dá bá ń ṣe láyé ariwo kọ́. Smooth operator ní dáàbò òun láìka máa kàrà mọ́ ta mọ́tò làgègè ìyẹn ò jáwó lọ́dọ̀ tiẹ̀. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ sí wọ́n ti wá bíbá tí pé o ti ń promise ẹ̀ máa ṣọmọ fún ṣọmọ fún kóun náà tiẹ̀ lómìnira kó rẹ̀ jẹ òun náà máa vibrate.
Ok, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ní weekend màá organize ọmọ kan fún ọ tó dúdú tó ga bíi tiwọn, ó dẹ̀ mọ̀ kó máa like ẹ̀.
Sure.
Yes.
Ọmọ kan máa ṣe fún mi 5 minutes mi sí lọ. Okay. Baby.
All right.
Ayé.
Ẹ wá ẹyin bíbí ẹyin sọ̀rọ̀ girls, ẹ mọ tó ṣẹlẹ̀ ní pé Yẹ́mi sí o, mo máa ní èdè bá mi gẹ́tọ̀ wọn ọ̀rẹ́ ibi mẹ́ta kan fún ọ̀pàdé mi. Ṣé bá mi? The first one is MC, ìkejì ní Alhaji Koko Zaria, ẹlẹ́ẹ̀kẹta ní Concord.
Ẹdùn ẹdùn, MC wo nìyẹn?
Ẹyọ kan náà ló lọ́mọ gbogbo.
Àkójọra wọn ọkọ ẹ wọ́n ti níyàwó alájà lọ́wọ́ sí i.
Sórí ìtò sọ yẹn máa.
Jẹ́ ẹ̀tọ́ gbogbo ẹbí ẹ̀ máa ní nǹkan tó le business wà ní.
Business wà, kò lè sọ sí business bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ tó máa ọ̀rọ̀ alálùbáríkà ni. Sórí bèbí mi tajọ wà lẹ́ẹ̀kan yẹn.
Ṣé ẹ̀bùn?
Ẹ̀yẹ́ ó ti ń sọ fún mi ó lóun ti máa ń wò ẹ́ tipẹ́, gbogbo àwa tó kù bá ṣe máa ń gbọ́ ọmọ ilẹ̀ wá kó oríṣiríṣi wá ní pé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ó wá sọ fún mi sẹ́yìn pé òun ní ọmọ kan tó fẹ́ fún ẹ kó máa tọ́jú.
Ọmọ bíi báwo?
Wọ́n baby girl tó máa ṣùgbọ́n tó máa baby sitting yìí náà.
Gbogbo orúkọ yẹn fún wọn kì í ṣe. Ìyàwó tí mo ní sílé ó tó fún mi. Gbogbo nǹkan tí mò ń pa ló wà lára ẹ̀, ló wà nù wà ló wà nù ìṣesí ẹ̀. So mi mọ wọn tí mo tún wá ń ta. Kákan máa bá a ṣeré kí wọ́n encourage wọn, kí wọ́n advice wọn tó bá need help mi kí n render ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ.
Wàhálà ọmọ akóra mi sí. Dàpọ̀, ọmọ kan tó máa ṣe fún mi ni pé ọmọ yẹn mo ti àṣù ẹ̀ pé kò sí nǹkan tí lè bẹ́ẹ̀ sọ tó ní gbọ́. Bẹ́ẹ̀ nǹkan tó fẹ́ kó ṣe fún mi sẹ́yìn ni pé tó bá mú ọmọ yẹn wá jọ máa fẹ́ kó bá mi attend sí dáadáa. Bẹ́ẹ̀ tí wọ́n ti mọ nǹkan tó máa ṣe máa dẹ̀ jọ tó yọ lọ.
Ok, má worry, ìyẹn lẹ̀ fún mi tí bá ti dé máa keep company ṣá. Máa kọ́ ẹ̀ ó máa ń jẹ́ ẹ̀ kò sí wàhálà.
Mo pé torí ẹ̀ lèmi àti Títù ṣe jáde kúrò sí ilé mi. You know I have a problem with you.
Irú problem o?
Thank you. Okay. Wà á ti tọ́ ọmọ ọdún mélòó báyìí?
I'm 24 years old.
Ó ṣe. But pé mi àti wà ní orú mi àti tó ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó?
Ọ̀sẹ̀ àbóṣù.
for 2 years here.
Okay, another question. Lẹ́yìn fiancé mi, aristo or man friend or àwọn boyfriend mélòó ló mọ̀ mọ́ mi?
Tí a bá máa kà yẹn, at least seven. Dúró ná, kí ló tó fi ń bèrè àwọn question yẹn lọ́wọ́ mi?
O ṣe. But kí ni problem ẹ̀?
Problem ibi tí báwo?
Yes. Bukky, kí ló ṣẹlẹ̀ láti jọ ẹ̀? Mo rí traces ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. Are you a lesbian or what?
Ojú òfò náà, tí bá jẹ́ lesbian wá ti máa ráwọn obìnrin tó máa ti máa wá mi.
But why? Kí ló dé mi rí boy anybody mo rí pẹ̀lú ẹ̀, kí ló fà á?
Kí ni problem ọmọbìnrin gan-an? Jọ torí Ọlọ́run, ìwé ní ìyá Bùkọ́lá ní kí wọ́n kà mí báyìí, ìwé dẹ̀ ni mo wá face. Mi ò ráyè gbogbo ìranù tẹ́yìn bá káàkiri o. Jọ o. Yẹ́misí, in fact, èmi tí mi bá yín dénú yàrá yìí, mo rí pé lóòótọ́ lóòótọ́ lápẹ́ ibo tó lọ yìí ẹ la ilẹ̀kẹ̀ tí ò ní bí àfokùn sí. Ṣé ló bá wí? Ṣé ló bá wí? Ṣé nǹkan tó fà? Lóòótọ́ obìnrin náà ṣé nǹkan tó fà? Ló tún lọ lóò mo fi Ọlọ́run bá bẹ́ẹ̀. Mi ò ṣe onírànú bíi ti yín o. Mi ò lè wá síbí báyìí wá kà rubbish bẹ́ẹ̀ kà àwọn bàbá 60, bàbá 70 tẹ̀ ń gbé káàkiri tó yẹ pé wọ́n bá wọn ṣe máa pọ̀ sí i lára. Jọ torí Ọlọ́run, mind your business, kó dẹ̀ fi ọwọ́ ẹ̀ síbi tó wọ́n ń gbé. Rubbish, rubbish, gbogbo nonsense yìí.
Búkì bó ló wá lọ?
Lábẹ́rẹ́ lọ́wọ́ mi.
Títí ọba tí máa sọ̀rọ̀ tó yìí. Ọ̀rọ̀ tó sọ sí ti ash jù. Why? But mo mọ problem ẹ̀ ṣá. Mo pé torí Dàpọ̀ rẹ boyfriend ẹ ló ṣe sọ̀rọ̀ sí báyẹn. Wàá fi ìlú mi lọ́wọ́ náà. Just give me 2 days. Màá mọ̀ bí màá ṣe bá sọ̀rọ̀. Mi ò láì bí mo ṣe bá sọ̀rọ̀.
Ẹ̀ẹ́n, sọ nǹkan tó máa sọ nìyẹn. Ah, in fact, ó disappoint mi gan. So pè mí wá sígbà láti wá disgrace mi àbí? Mi mọ̀ pé bó ṣe máa gbogbo ẹ̀rẹ́ báyìí ló fẹ́ fojú mi rí náà. Ó ṣe. Ká ní mo mọ̀ pé bó ṣe máa yẹ ìyẹ́ mi, bó ṣe máa dọ̀tí mi lélẹ́ mi ní débi báyìí. Ó ṣe gan o. Bóyá ká ní fún ọ̀sìn ẹ̀yin kọ́lẹ̀ ń gbowó ni mo máa ń gbowó yín lọ́wọ́ yín.
Sọ kí la sọ kí ló jù.
Ṣé o fojú sí ìwé dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Mami, ẹ jọ̀ọ́ má bínú, oúnjẹ yìí ò ní pẹ́ ready o.
Lórí tó lóúnjẹ kan mo ṣe wá gbé dáre àbí dáre
Mami, ṣé kò sí?
Sí o. Ṣé mi ò lè bá ọkọ ẹ sọ̀rọ̀?
Irọ́, mi sọ bẹ́ẹ̀. Mo rò bẹ́ẹ̀ ń bínú sí wa ni.
Mi ì bínú.
Wọ́n bọ̀ mọ́ mi.
Adúpẹ́ lọ́wọ́ náà. Adúpẹ́ bẹ́ẹ̀ ni adúpẹ́.
Ah, mummy. Bẹ̀rẹ̀.
Ilé àbá mi. Ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ma.
Iṣẹ́
Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ má bínú, mò ń ṣe nǹkan nulẹ̀ ni.
Ilé bàbá mi. Ṣe mọ̀ pé lóòótọ́ àná ló jẹ́ sí mi, àmọ́ ọmọ ẹni ti dọ̀mọ ẹni. Ọ̀rọ̀ kan ló ń jẹ mí lọ́kàn látijọ́ yìí. Tí n bá dẹ̀ bí ìyàwó ẹ̀, ṣe ló ń yí mi. Kò wá yé mi mọ́, mo ṣe ní kí n wá bá ẹ fúnra mi kí n béèrè lọ́wọ́ ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ó ti wá, ó ti lọ, Olúwa ṣeun. Irú ìrìn àjò burúkú yẹn, Ọlọ́run jẹ́ ká dúró ẹ̀ mọ́. Ọ̀rọ̀ kóòtù, case nǹkan kan ẹ̀wọ̀n yẹn, Ọlọ́run bá ti fi òpin ìgbàgbé sí. Ó wá tó bí ìjọ́ mélòó kan tó ti dé ńsìn, a máa ka ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta. Ṣẹlẹ̀ sí níbẹ̀. Lóòótọ́ ẹ ti bí méjì kẹ́ tó lọ rìn àjò. Nígbà tó dẹ̀ ti dé yìí, èmi mọ̀ pé lílọ tó lọ, ò ṣáà lè ṣe ọkọ láyà pẹ̀lú ìyàwó ẹ̀. Àmọ́ nígbà tó dẹ̀ ti dé, bẹ́ẹ̀ tí ẹ̀ gbé sọ́wọ́, ó yẹ kó ti wà nínú. Òun ni mò ń bí, màá pè, á máa yí mi, á yí mi. Èmi ní kí n wá béèrè fúnra rẹ̀ bó ṣe jẹ́.
Mummy o, ẹ mummy, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ pẹ́ fún wa. Ẹ òótọ́ lọ̀rọ̀ tẹ̀sán.
Ọmọ mi, láàrin èmi àti ìyàwó mi, àwa ti pinnu wípé ẹ ó ti tó àti bọ́kùnrin àti bóbìnrin. Mummy, tí ẹ bá wo báyìí ń sìn, ẹ wò ó ti ga tó mi. Kí ló tún kù kó tẹ́ ká máa ronú ẹ̀ wípé Ọlọ́run jẹ́ kí a lè lówó tó máa fi tọ́ wọn, tó máa sìn wọn níbi tí ẹ̀rù ti ní bá wọn, iṣẹ́ àti máa bímọ sí. So mi ò wá lè sọ bóyá ìyàwó mi òun ṣì ready àti lóyún mi o, ṣùgbọ́n èmi mo ti pinnu wípé ó ti tó bẹ́ẹ̀.
Kí ló mean by that? Ṣé wọ́n ṣì fẹ́ bí?
No, èmi ti sọ pé bá a ṣe sọ tẹ́lẹ̀ náà ló ṣe wà. Àwọn lè sọ bí àwọn àti mummy mi sọ, ó change mind ẹ̀.
Then case closed.
Case close o, kò close rárá. Àwa ta tẹ̀ bímọ mẹ́rin tó ń pé ẹ̀yìn gbà ẹ̀ fẹ́ bí jù yẹn lọ, ẹ̀ wá bí méjì. Ẹ jọ, kò close rárá.
Ẹ̀gbọ́n mi, ẹ ọ̀rọ̀ yín yé mi sọ pé ìgbà títí yẹn ó yàtọ̀ sí time tá a wà sí. Èèyàn ń ronú ní age tá a wà yìí pé kí wọ́n máa bímọ lọ rẹ̀rẹ̀rẹ̀. Ẹ wò, ẹ máa gbàdúrà pé àwọn tí Ọlọ́run fún wa, Ọlọ́run bá wò tó bá tásìkò táwọn náà máa jẹun, máa jẹun dáadáa. Ẹ ó lọ bóúnjẹ wá fún mi jàre fún jẹ.
Ẹ jẹ́ lọ
Ẹ̀gbọ́n fún yín ní.
Bukola, girl. Kí ló wá ṣe é tó wà bẹ́ẹ̀?
Báwo ni ṣe wà?
Girl, I was disappointed nígbà tí mo gbogbo trash tó ń ṣe. Kí ló ṣe é? Àwọn nìkan ló ń bá gbogbo ilé jà. Wọ́n lè di láti jẹta. Kí ló dé? Ó ń gbèrò di ẹni wọn kú. Ó lóun jẹ́ kó lọ sátọ̀. Ṣé kò mọ̀ pé tí òun bá lọ sátọ̀ àṣà máa gbé? Ìwọ nìkan wàá wọlé lónìí, wàá wọlé lọ́la. Jọ̀wọ́, kí ló ń ṣe pẹ̀lú ìgbowó? Àwọn tó sọ pé kò tẹ̀lé wọn jáde, wọn ò ṣaṣẹ́wó kó ba lè dáná ń bẹ́ẹ̀ sọ. Ṣé o yẹ?
Ẹ jọ, torí Ọlọ́run, ṣé kò ṣe pé wọ́n náà fẹ́ wá mú ní bíbá?
Àbùkọ́ra, mi ò wá láti wá bẹ ìjà. Mi ò wá bọ ẹ wá parí ìjà. Báwo ló ń ṣe ká mi lára sí ni mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ó jẹ́ pé títí ò tẹ̀sí láàárín, ṣùgbọ́n mo fẹ́ràn bẹ́ẹ̀.
Ó ṣe gan, ṣe ó ṣe. Bukky, Bukky, Bukky. Mi ò rò pé bọ̀ tó bàbá tó ń pè láṣẹ́wó. Yeah. O mọ̀ rárá rárá ni. Ṣé o mọ̀ pé àwọn ọkùnrin tó rí yìí kò ṣe bá ṣe ń jáde lọ, kò ṣe pé wọ́n ń gbé wa mọ́lẹ̀ ní mélòó lẹ́mi gan-an ni. Ṣé tó bá gbé mi lọ́lẹ̀ lẹ́nu gbèmí lọ́lẹ̀ lọ́la? Ṣé mi ti ní kú ni? Ọ̀ kí ló tiẹ̀ bí ṣé? But Bukky, ọjọ́ ìlẹ́yìn mi tí mo wọ bẹ́ẹ̀ fún mi lórí fọ́ọ̀mù àbí tí mo nínú irun mi. Wọ́n ń ṣòkúta náà, Bukky. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣòro àwọn ọkùnrin tó wà ń ta yẹn, wọ́n kọ́ lè pè kọ́ bá wọn organize àwọn babes. Thanks for coming, 200K wọ́n máa fún ẹ, yes.
Thanks for coming. Wá fún yín ní 200K torí àwọn ni bàbá ẹ̀.
Má sọ bẹ́ẹ̀. Owó ìwà jẹ́ ká bá wọn nà. Àwọn aládùn ayé wọn jẹ́ ká bá wọn nà. Tó bá ti fún mi obìnrin ìpè gbogbo àwọn ọkùnrin tó wà ní tẹ̀mí méjì méjì mẹ́ta mẹ́rin méjì. Ní ìgbà ọ̀gbọ́n bá mi sùn, ágì ni mo lè lóyún méjì. Àbẹ́yẹ nínú wọn tó ká mi láṣọ wọ̀ sókè rẹ̀.
Yes.
Apart what our parents mi fún mi, tó máa sọ school fees mi wà nù. Tó máa sọ wọn hand out mi, tó máa fún mi àbọ̀ Bukky mo fẹ́ obìnrin ní ìnà yẹ kó já sí báwo ló ṣe ń ṣe bí ọmọ òtẹ báyìí. Ẹ ọ̀rẹ́ mi, tó ti bá mi wà nínú ẹ kò ti já sí ẹ à ń ṣaṣẹ́wó àbí ọmọ tó ẹ Bukky. Mo ò ṣe aṣẹ́wó. Sorry, this weekend mo fẹ́ kó tẹ̀lé mi jáde, please.
Ẹ ibo?
Kó tẹ̀ wá lọ wò bóyá aṣẹ́wó ló ń ṣe bẹ́ẹ̀ àbí wọn kì í ṣaṣẹ́wó. Ìyẹn gbọ́ngàn ni mo fẹ́ kó ṣe, kó tẹ̀lé wa, kó wá lọ fi ráàrí dájú pé kò sí oníwà nínú gbogbo àwọn tàjọ ń go out.
Kí n tẹ̀lé yín lọ. Kí n tẹ̀lé yín lọ. Ó mọ̀ mí o, mi ò ní fà ìgbà Rubbish o. Táwọn ọkùnrin bá lọ fún gbogbo ní fàìgbà rubbish o.
Búkì mi sọ̀rọ̀, wọ́n lè toast ẹ̀, wọ́n lè ní gbà fún wọn náà. Ṣé wọ́n lè fi tipa mẹ̀ṣin lóde? Wọ́n lè fi tipa fún lóòrùn.
Thank you.
Tí ò bá pí ẹ̀ tó bá dẹ̀ pí ẹ̀.
Tó bá mọ̀ pé tó ní kò sí kankan, mo fẹ́ kó tẹ̀lé mi jáde.
Ó ti tọ́ ní òun.
So gbogbo dídé ilé ìdílé kò ní wá kí wá lọ wá nǹkan tẹ̀lé máa jẹ.
Ọgbẹ́ ni mo fi jẹ́.
Àti àwọn kò sí nǹkan tó ṣe. Tíyàwó bá ti sùn mọ́, ó yẹ káwọn náà lè sùn mọ́ gáà yẹn náà.
Búkì, kí ló ń ṣe ẹ́? Tó bá ti dé kó kó wọn mọ́ra, ó lè dúró síbẹ̀ náà.
Irú pàlàpàlà wo ló ń dánwò yìí?
Wo lè tó ń sọ? Ṣé mo sọ pé máa keep ẹ company, mo dẹ̀ ti ṣé mi jókòó sẹ́gbẹ̀ẹ́ ni?
Ṣé èèyàn náà sọ keep company, ṣé èèyàn la fẹ́ jẹ ni? A ní kò tiẹ̀ gbé lọ sókè kó o bá mọ́mọ́ mi ṣeré.
Lójà mo ti fún ẹ tẹ́lẹ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ mi ò ráyè. Mi ò ní jẹ́ kí wọ́n kọ́ máa fi mí ṣakọ.
Ṣàkọ ara nǹkan tí màá ti ń sọ fún ẹ tipẹ́tipẹ́ nìyẹn. Kò sí nǹkan tó obìnrin báyọ̀ ṣàkọ. Tó tí Yorùbá bá ríyàn tó bá pè lọ́kùnrin mẹ́ta, àwa ló ń jẹ bẹ́ẹ̀. Màá wá fún ẹ lábọ̀ kan kò tẹ̀ yẹ wò.
Abọ́. Abọ́ ló fi sínú pọ́s.
Fi ìyẹn ìyá ní kó farabalẹ̀. Ọmọ àmàlì nílé.
Àmá.
Ọmọ àmàlì remote control náà ń pè bẹ́ẹ̀. Ṣùṣàmìyàn tó ń sọ̀rọ̀. Ọmọ ajé láàkín ṣiṣẹ́ akin sọ̀rọ̀ akin lẹ́nu. Ọmọ ìwò sára ògùn yàgá yìí. Má wàá gbàgbé o. Tọ́mọ oṣó bá rajà, ọmọ àjà fèèní sí ni. Ètò bá ti múnú méjèèjì. Ṣáà náwó sí tó bá ti ṣèkì ẹ̀ báyìí. Làákàyè ẹ̀ ti ṣe kéne. Ó ti náṣọ bọ́ra.
Kí ni màá fi lè ṣe?
Lò kán nínú méjèèjì mú kan.
Ah, Gbẹ̀ngà, wọ́n àtàwọn oríṣiríṣi àwọn oògùn ìlú tó máa ń ṣe tó máa ń believe nínú ẹ̀. Kí ni lásán tó ń ṣe pọ̀ yìí?
Ṣé rọ mọ̀ pa ṣé mo wá jọ bàbá sọ ló fi mi rẹ́rìn ni? Try it, try and see.
Ok, ọlọ́mọ ayé kì í bẹ̀rẹ̀ parí ni. Mo mú kékeré mo believe nínú ẹ̀, fẹ́ fi járọ ẹ̀ ni.
Dánwò ló bí yọ ọkẹ.
Highness.
Yéè, wàhálà wà.
Ara nǹkan tó máa ń sọ fún yín nìyẹn. Tẹ́ bá ń bá rúwa ìdí, ẹ máa farabalẹ̀ láti máa kọ́ ìmọ̀ kún. Ẹ̀yin mọ̀ pé tá bá dórí ìtàkùn, ìmọ̀ máa ń gbé ìmọ̀ rẹ̀ ni. Ṣé ẹ mọ̀ ṣá?
Ọ̀pọ̀ tèmi fẹ́ káṣá Makachukwu.
Àfọlọ́pọ̀ máa gbọ́ tó wá.
Sórí kan tí ẹ wọ́n máa fowó gbé ẹ lọ bẹ̀.
Ah, kí mo wáyé fún owó, mo wá gbé àmọ́ wá káwọ́ ní àbí.
Ọ̀nà máa yẹ kó lọ kó sọ́wọ́ àwọn màkúrú màá sá.
Ah, ọjọ́ ẹni tó ń gbé ẹ̀yìn.
Ẹ jẹ́ mi nìṣó.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀. Dìde jókòó, mo fẹ́ sọ̀rọ̀.
Kí ló dé báyìí?
Dìde náà. Mo ṣe àṣemáṣe kan tó jẹ́ pé ẹ̀rí ọkàn dẹ̀ ń jẹ mí. Mo wá rò pé tí màá sọ fún ẹ kí n lè tọrọ dáríjì, ọkàn mi ní balẹ̀. Ní club, ọ̀rẹ́ mi Gbẹ̀ngà, ó ń dá àpárá kan pé òun ní òrùka kan o, ẹni obìnrin tí òun bá fi bọ́ lọ́wọ́ báyìí, nǹkan tó bá fẹ́ kó ṣe ló máa ṣe. Màá ní irọ́ ni o pé ìyẹn owó tí fẹ́ rí nǹkan bẹ́ẹ̀. A ṣáà ń jiyàn lórí ẹ̀. Ló bá ní okay, gbìyànjú ẹ̀. Mo kọ́kọ́ kọ̀ bọ̀ tí mo rò pé ká try ẹ̀. Lóòótọ́ náà bá fi òrùka ẹ̀ sọ́wọ́. Ọmọbìnrin yìí mi ò mọ̀ rí o, mi ò rí rí. Ìgbà àkọ́kọ́ tí àti ẹ̀kọ́ máa pàdé nìyẹn. Mo ṣe fi bọ̀ lọ́wọ́ báyìí, lòun náà bá tẹ̀lé mi. Bá ṣe wọnú yàrá lọ nìyẹn. Kò lè kọ sí mi lẹ́nu rárá. Bá ṣe jọ ní àjọṣepọ̀ nìyẹn. Bàtà wá ṣetán ní ojú mi wá wálẹ̀. Àti ìgbà yẹn lẹ̀rí ọkàn tí ń jẹ mí. Mo wá rò pé màá láti sọ fún ẹ. Màá fẹ́ kí kò dáríjì mi, irú ẹ̀ ò ní ṣẹ lọ́wọ́ mi mọ́.
Dàpọ̀, irú ọ̀rọ̀ wo ló máa ń sọ yìí? Tó bá tiẹ̀ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ mi, ṣé wá kó wá máa purọ́ mọ́ ọ̀rẹ́ ni? Òun ò lọ club, ọ̀rẹ́ ẹ̀ fún ẹ lórúkà. Tó bá ti tì sí ìka ọwọ́ ẹ̀, obìnrin tó bá ti gbà lọ́wọ́ báyìí, anything tó bá ti sọ fún pé kó ṣe ló máa ṣe fún ẹ. So lọ́rọ̀ kan, ó wù ọ́ ló ṣe ni ló ṣe gba òrùka lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀. Ẹni tá a kọ́ níkà tó ń wà ìkà, ó fẹ́ tinú ẹ̀ ṣe ni. Yes. Owó ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn. Tó bá dàárọ̀ ọ̀la, a máa sọ̀rọ̀ tó kù.
Bàndù
Kíní kan ni o. Ẹ mọ̀ pé tó ṣe padà wálé ní ending. Gbogbo àwọn handout tí mo sọ pé mo fẹ́ ra yẹn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ assist mi fún ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ help me out.
Pẹ́ni fọlọ́n kò tẹ̀ tí ipa rẹ̀ ti ń balẹ̀ ń sìn. Sórí àwọn advice tí mo ti ń fún ẹ tẹ́lẹ̀ nìyẹn, ọkọ̀ wáyà institution, olùwà join club, kò sí nǹkan tó fẹ́ gé níbẹ̀ lẹ́yìn pé kò face study ẹ̀ gan. Mind you, ṣùgbọ́n kí mi náà ti ń bímọ ń sa àwọn ọmọ mi ti ń dàgbà. The only assistance tí mo lè fún ẹ ni pé education yẹn, ṣó ti yẹ ẹ́? Mo fi Ọlọ́run bọ̀, wọ́n náà má disappoint me. Ẹ ṣùgbọ́n ọpẹ́ ọtí wá.
Ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Mo ti mọ̀ pé ọ̀rọ̀ báyìí ni mo lè bá yín lọ pé òun pẹ́ ní tí ì lọ síbi iṣẹ́. Uncle Gbénga, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe yín tẹ́ ẹ lè dáríjì mi? Báwo lè ṣe máa sún ọkọ mi sí nǹkan tó ní òun ò fẹ́ ṣe? Tẹ́ bá ṣe orí burúkú ilé iṣẹ́ kan máa kò ràn wá wá ní. Uncle Gbénga, jọ̀ọ́ torí Ọlọ́run àti ìlú ìlọ mi ò fẹ́ rí pẹ̀lú ọkọ mi. Ẹ fún ní girlfriend, Ọlọ́run ò ṣe. Ẹ má gbé òkà sí lọ́wọ́, ẹ ní òun tó bá ti bọ̀ lọ́wọ́ báyìí, wọ́n lè máa tẹ̀lé. Uncle Gbénga, ẹ má ṣe orí burúkú ilé yín, ṣé ìgbà máa kò ràn wá ní? Àkọ́kọ́ mi sọ wípé òun fẹ́ owó ẹ̀wọ̀. Ẹ bá mi lóhùn. Ẹ ṣé o, bó ṣe ń bí ni nìyẹn o. Uncle Gbénga ni o. Ó mú ọkọ mi, ó ní kó gba òrùka. Pé tó bá ti fi sí ìka ọwọ́ ẹ̀, bóbìnrin tó bá ti bọ̀ lọ́wọ́ báyìí, bóbìnrin á máa tẹ̀lé. Ẹ jọ̀ọ́ tó bẹ̀rẹ̀ bá mi bí Uncle Gbénga. Ṣé ọkọ mi wá sọ fún wọn pé o, ẹ̀yàwó tóun fẹ́ ti lọ, ó ti sùn ní o, òun àdéhùn wáyàwó kejì ní o. Táwọn bá tiẹ̀ ṣe orí burúkú, àbí bó ṣe fẹ́ yìí nìyẹn ni. Táwọn bá ṣe orí burúkú,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé ẹgbẹ́ tó ń bá sọ̀rọ̀ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ọkùnrin ló jẹ́? Tí mo ti jáde, wọ́n kọ́ mi, mo dẹ̀ pé ẹ̀kọ́. Mi lè ẹ wà bẹ́ẹ̀ ní ilé ọkọ ẹ kí n máa sọ sọpẹ́ lára báyìí. Tó ń kò tó bá ń dà láyé ẹ.
Mo ní kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dákẹ́ ìjọba yẹn. Mo lè rí òbí tẹ̀ mo bá yẹ mo bá ní. Mo lè rí ètò ọpọlọ tó ní mo bá sọ̀rọ̀ orí ẹ̀yẹ ẹ̀yìn ó ti dàrú. Bàtà lẹ́yìn. Ṣé bá ṣe fẹ́ràn yẹn? Bàtà lẹ́yìn sọ̀rọ̀ lọ ti gbé ẹ. Lọ́sẹ̀ yẹn. Sórí tó bá fọ ọkọ̀ mi máa dó etí ẹ̀. Àwọn àgbàlagbà sọ̀rọ̀ òun fọwọ́ òun dá sí. Wọ́n tó etí ẹ̀ fún ọ̀dọ́. Gbàgbọ́ ẹ̀. Máa fọ́ etí ẹ̀. Mo ti gbọ́ mo ti gbọ́ bàbá tẹ́ mo ní máa dátọ́ ẹni ẹ lọ. Ó ṣe wá ní àwọn sọ̀rọ̀ fún mi àkúrò nílé yìí o. Ṣùgbọ́n o, mò ń wọ̀ o, mò ń wẹ̀ sí ọkọ ẹ. Ọjọ́ kọjọ́ tí wọ́n tún ní ẹgbẹ́ ọkọ mi. Wọ́n ilẹ̀ yẹn gba ju méjì lọ. Òun bọ̀ sí òṣì. Àwọn
Ẹ ṣàbọ̀ tajà rè.
Àwọn onídọ̀tí ó ní wọ́n ṣe àwọn oníjẹ̀jẹ̀.
Gbẹ̀ngà, ìwọ mo sọ náà láti ṣe màá tún lè tó máa tún náà ni. Ìwọ ní àyà ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀ lórúkà ọkọ̀ tó káàkiri. Gbẹ̀ngà, ìwọ láyé ẹ̀ ṣe ti tú o, ó wá tó ẹ báyìí sìn. Obìnrin tí wọ́n lọ sílé lóògùn sìn tó ṣògùn ẹ lórí pé kókó kú. Kí ló ṣe ní fún ẹ Gbẹ̀ngà? Jẹ́ wọn wẹ̀ à ṣóun náà ni ṣe fi máa mú wọn ni? Ṣé ilẹ̀ fi mú wọn ni?
Nǹkan ọdún wo tó ti lé lógún ọdún tá a ti jọ àjọ sùn tá a fi ń jí.
Ó lè sọ ó lè sọ wọ́n ṣe sí ni o. Bóyá ní ìsìn obìnrin tí wọ́n tó lọ káàkiri sí àwọn tí wọ́n ṣògùn káàkiri sí àlè sọ. Gbẹ̀ngà, torí Ọlọ́run á fi ṣe.
Ẹ̀rín ẹ̀dẹ̀ pa mí. Ẹ̀dákẹ́dà, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, tó bá parapọ̀ tó perí mi láì dá láago kan òru káago kan ọ̀sán tó lù, wọ́n gbọ́dọ̀ dé kan ni wọ́n ò mọ ni.
Dákẹ́ ẹnu ẹ̀, ó ti dàda báyìí. Ṣọlá mi o, bí mo ṣe wà yìí, ṣọlá mi máa bá kọ ilé, máa bá wọn ṣe ẹ̀sìn 10, máa fi ṣe ọkọ̀ ṣẹ̀sìn, máa bá wọn ṣe ọkọ̀ ẹ̀ nítorí mi lọ́wọ́ o. Ṣe tèmi nìyẹn.
Ní sùúrù.
Mi lọ́mọ.
Má farabalẹ̀ àti kò fánlẹ̀ ifá ti ṣe. Ṣòro orí ayé méjì nílẹ̀kùn bí ò bá ṣí sínú àṣì síta. Ọ̀rẹ́ ló ń pa ni, ọ̀rẹ́ ló ń la ni. Torí wàhálà ti kó bára mi sí. Oore mo ṣe ó di wàhálà mọ́ mi lọ́wọ́.
Ẹ má bá ń dù ú, nǹkan mi ní ẹ má bá ń tọ̀wọ̀, ẹ má bá ń jẹ́ èmi ló lọ́bẹ̀ òsìkí ẹ bẹ́ẹ̀ fọlá bàtà ẹrù ó.
Àwọn ò tí ì dé o.
Tí dé látàárọ̀.
Kí ni gbogbo eléyìí sìn? Tó bá délẹ̀ tó dọ́fíìsì ẹ̀ tó gbà kó máa bọ̀ nínà kó lè balẹ̀.
Ẹ káàbọ̀.
Jọjà o. Even kò jọ alákàsà bàbá ẹja.
Hey, excuse me. What is all this adage that no have any meaning? Ẹ sọ̀rọ̀, kò yé mi, kò yé mi o, ẹ jẹ́ gbọ́.
Wọ́n fún wa lówó. Wọ́n ní kò lè ṣẹ́yìn. Wọ́n láwọn ti gbéyàwó, àwọn ò lè fẹ́yàwó méjì. Alárédè làwọn àtìyàwó àwọn. In that case, wọ́n ní tó bá dọ̀là ká wá gbowó sí i. Bọ̀ mi ò rò pé mo lè ráyè láti lọ lọ́la. So títí á lọ gbowó yẹn. Torí ẹni tó ní gbòǹgbò wọ̀lú ló mọ̀nà àti lọ ẹ̀. Títí sọ̀rọ̀ náà.
Kí n sọ̀rọ̀? Nǹkan tó ń sọ náà yé mi. Mo gbọ́ Yorùbá dáadáa ju nǹkan tó ń sọ yìí lọ. So nǹkan tó ń sọ láti sọ fún mi ni pé tó pé mi mo ṣe alárinà bọ́ ṣe mọ́ra, so definitely èmi náà ni màá lọ gbowó wa. Máa lọ, mo ti mọ̀ pé àgbélébùú náà ni màá gbé. Ṣó ti gbọ́? Mi lọ ṣẹ́yìn o. Tèmi bá mi báyìí.
Búkì, kí ló ń ṣe? 5 minutes ó ti wọlé, ó ti jáde, wọ́n ti ṣe tán.
Ó lóun lè wọlé kí n jáde. Mo jí Yẹ́misí títí n tó wà lẹ́yìn ọ̀fà ju èje lọ.
Ẹ má bà ń jẹ́ èmi ló lọ́bẹ̀ òsìkí. Ẹgbẹ́ fọlábàtà ẹrù omi òun yọ, ẹ má bà ń dùn ó, tèmi yé mi. Ẹ má bà ń dùn nǹkan mi ní. Ẹ má bà ń tọ̀wọ̀, ẹ má bà ń jẹ́ èmi ló lọ́bẹ̀.
Ǹjẹ́ ò ní sọ wípé mo wá bẹ́ẹ̀ mi ò jẹ́ ó ka ìwé ẹ̀ báyìí?
Rárá ọmọ mi, mo ṣe revision lọ́wọ́ ni.
Ó dà bẹ́ẹ̀. Lọ́hùn fún ẹ mọ̀. Bùkọ́lá, ǹjẹ́ o tiẹ̀ máa ń rántí gbogbo àwọn ọ̀rọ̀ tí mo máa ń bẹ̀ ẹ́ sọ láti ìgbà tó ti wà bí ọmọ ọdún 10?
Mo rántí, mummy.
O máa ń rántí pé tó bá dàgbà tó gbọ́dọ̀ ṣe àti tí ò gbọ́dọ̀ ṣe?
Ẹ. Mummy, mo rántí.
Ó yá, sọ kí n gbọ́.
Ẹ nígbà tí ẹ wo àpẹsẹ̀jayé mi pé wọ́n sọ pé tí bá lóyún mi ò gbọ́dọ̀ ṣe. Ìyẹn yìí ní ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ẹni tó bá kọ́kọ́ ṣí mi láṣọ wò, òun ni mo gbọ́dọ̀ fẹ́.
Nǹka rẹ̀ ó ń ṣalákọ̀ọ́gbàgbé. Bó ṣe jẹ́ nìyẹn, o ò gbọ́dọ̀ ṣẹ́yún. Bó o bá ṣe, Ọlọ́run ní jẹ́ ń wọ́ ẹtì.
Àmín.
Ọkùnrin tó bá kọ́kọ́ ká ẹ láṣọ sókè báyìí, kó o ti mọ̀ pé pòrọ́ lálábàákú ẹ̀wà nìyẹn. Ẹni tó fẹ́ títí dọjọ́ alẹ́ nìyẹn. Nítorí náà, ọkọ mi, kó wá farabalẹ̀. Tó o bá máa lọ́kọ, kó o wò ó dáadáa, kó o wo ibi tó ti jáde, kó o wo irú èèyàn tó jẹ́ kó tó di pé ó lọ́kọ. O gbọ́ mi? Má bá wọn kẹ́gbẹ́kẹ́gbẹ́, má ṣẹ́yún o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. N tí àkọsẹ̀jáyé ẹ̀ n tó wí òun ni mo sọ yìí o.
Mummy, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ṣé wàá rí, mo fi ń dá yín lójú wípé tí bá ṣe tán, tí bá máa fẹ́ ọkọ, ọkùnrin kọkùnrin tó bá kọ́kọ́ rí òun mi, òun ni màá fẹ́, tó dẹ̀ máa jẹ́ alálùbáríkà ọkùnrin.
Àmín, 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 àmín ni mo ṣe.
Ọlọ́run ní kí làmì láwọn mi ṣọ́ mi là kó lè bá lámì arú. Wọ́n ní kí làmì mi ṣọ́ ọ̀yọ̀nà kó má bàa nínú ọba. Tìbí bá mi. Wọ́n ní kí ìdílé mi ṣọ́ gígùn kó má bàa gùn bí aládé. Yẹ́misí, ṣé o ti fọ́ká síbẹ̀ báyìí?
Mi ò sọ pé máa fọ́nká síbẹ̀, mo ló máa dúró síbẹ̀ ni o.
Ó dẹ̀ ti fọ́ká síbẹ̀ náà nìyẹn.
Anyway, Olúwa kọ́ wa mọ̀ ṣe, ẹ jẹ́ ká wọlé.
Ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Solution tá a máa wá sí kinní ìlú ẹ̀ka wá.
Mo ṣe máa sọ pé ilé ìtọ́ yẹn kú. Ilé ìtọ́ epo jẹ kó lọ torí àwọn alákòóbá. Àfikọ́wé Elédùmarè kó fún wa ṣe ká lè fọ́.
Ẹ jẹ́ tí ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé lọ.
Ee, kí ni sọ fún ẹ?
Ṣé dáadáa ni ẹ̀yìn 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 ṣé ò sábúrú?
Kò sí nǹkan kan mà.
Ṣé àbúrò tó ti jà ní òwe ni?
Rárá mà.
Ẹ wọ́n yẹn káàbọ̀ pẹ̀lú ọkọ mi. Báwo lójú ẹ ti wá ń wò yìí? Kí ló ṣe é? Wá jókòó, wá jókòó, jókòó, jókòó. Kí ló dé? Ojú ẹ̀ sì wá ń wò báyìí. Kí ni tó sì kejì rẹ̀? Ibà ni àbí báwo ni?
Búkì ni mà.
Ẹ ní ojú ẹ̀ náà.
Búkì lóyún.
Bàjẹ́.
Nǹkan tó jẹ́ kí n mọ wálé ni pé tá bá lọ fún lecture, ilé sàn Búkì máa wà, kò kí ń jáde. Ó kàn máa ń sùn ni. And over a week now tó ti ń ṣe bẹ́ẹ̀ ló jẹ́ kí n decide pé kí n mọ wálé kó má lọ ṣe rẹ̀ léṣe.
Ó ṣe ọmọ mi, tiẹ̀ náà dá. Àwọn òbí ẹ̀ wọ́n á jèrè ẹ̀. Ó ṣeun. Ṣé o mọ ẹni tó fún ẹ lóyún?
Mi ò mọ ẹni tó fún mi lóyún, ṣùgbọ́n mi ò mọ ilé ẹ̀.
Mọ́mì, ibi tí wàhálà wà gan nìyẹn. Ẹni tó fún lóyún bàtà lọ rí wọn, wọn láwọn lè fẹ́ yàwó méjì páwọn ti máa rè. Ipe ìgbà àwọn òfòyún, wọ́n dẹ̀ fún wa ló pé kó lọ ṣẹ́yún. But èmi sọ pé kí Búkì jẹ́ ká lọ ṣẹ́yún yẹn. Ìgbà tó kálàyé tó rò fún mi, tó ṣàlàyé gbogbo nǹkan tó wà lẹ̀ fún mi. Mo ṣe rò pé tọ́rọ̀ bá tún wúwo jọmọdé lọ, àgbàlagbà là ń tọ̀ wá. Torí ẹ̀nà ló jẹ́ kí n mú wálé kẹ́ lè mọ nǹkan tá a máa ṣe sí wọn.
Bùkọ́lá, ẹ káàbọ̀. Ẹ kú ìwé kíkà. Ibi ẹtì ẹ̀ bá dé yìí, ó kódà mo dúpẹ́. Mo ti ẹ̀ dúpẹ́. Mo bá ṣe mi ò bínú. Mi ò bínú ọmọ mi. Ò ṣe tí ẹ ò ní bàjẹ́ ọmọ yìí. O ṣeun bẹ́ẹ̀ tí mo wálé ló dà. Ó bá lọ ṣẹ́yìn tó bá kún kán bo ni kí n fojú sí. Ẹ mo dúpẹ́. Jókòó, jókòó. Ó kárí láì ǹdẹ. Mo fẹ́ kó bá mi ṣe nǹkan kan. Yé, orí mi ń gbóná. Jọ, ó dẹ̀ bá mi wá bá a ti ṣe máa rí ọmọkùnrin. Ẹ bá ń ṣe ìwádìí lórí ẹ̀ jọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní ọ̀rẹ́ kan mọ́stọ̀ tó súnmọ́ ọkùnrin ẹ̀ dáadáa. Bí ẹ ti bá ti explain fún un, ó lè jẹ́ kí n mọ̀ nípa wọn, bóyá lé wọn, ibi iṣẹ́ wọn, or ibi tó tẹ̀ máa ń rìn sí. So tí bá ti get ẹ̀, máa sọ fún yín mà.
Bẹ́ẹ̀ bá ti wá tẹ́ ti rí, jọ á dáa fún ọ wá pè mí. Màá lọ bá fúnra mi. Òkú tó sin ẹsẹ̀ ti yọ, ẹsẹ̀ wà ń ta. Ah, Bùkọ́lá, ibi tí jẹ́ẹ̀tì mi ò dúró dé ni.
Ilé jẹ́ ti wọlé o.
Kò sẹ́kún lọ́rọ̀ mi, kò sẹ́kún lọ́rọ̀ mi. Mo ti gbọ́ ohun tọ́lọ́run ṣe fún mi. Yá àlàyé. Ó ṣe ọmọ mi, kí ni kí n fún ẹ kó jẹ?
Àmọ́ wà ókè mà. Mo mọ́mọ́ mi ti fẹ́ máa lọ mà. Ìjọba mi take care o. Búkì máa pè ẹ́. Ṣùgbọ́n ó dàbọ̀.
Ó dàbọ̀.
Bàbá mi, ohun tí mo fẹ́ jẹ́ kẹ́ ṣe fún mi ni pé kẹ́ fún mi ní òkì gbẹ́dẹ́ pé tó bá gún mi báyìí kò ní wọlé, kẹ́ tún wá fún mi láàyè tàbí ẹ pé má kọ́ máa fi jẹun káàkiri ìgboro.
Àdìo, nígbà wo máa pa àwọn ọ̀rọ̀ tí ṣéjọ́ tí ẹ tún rí ìwọ kí n sọ̀gùn gbígbé fún oògùn àjá fún ọ̀. Èmi ń sóògùn àyẹ̀ta fún yẹn.
Bàbá mi.
Èmi ń sóògùn ògúnpẹ́ fún yẹn.
Ẹ ní sùúrù bàbá mi. Ó yà pé ọmọ kíní kan pé tó o bá lóògùn tó o láyẹta tó o lọ wítì nígboro wọn ò dá ilẹ̀, ṣùgbọ́n tó bá lóògùn anybody wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ pé má sùn lọ orí ẹ̀yà mi ò fọ́ká síbẹ̀ ọ̀lọ́run bàbá mi.
Ògùn kójú ọdẹ ta kéèyàn sọ nínú lẹ́yìn máa ṣe èyí tó máa wọ́ lọ́dọ̀ mi wọ́n kéèyàn dá ẹgbẹ́ mi jọ̀kan.
Bàbá mi, ẹ gbójú ẹ gbójú tẹ bá ti rí pẹ̀lú fún mi ẹ wo ṣe ẹ ti bẹ̀ ẹ ti bẹ̀ ẹ ti bẹ̀ ẹ ti bẹ̀.
Yóò tu ọtí.
Bàbá o.
Ẹ máa lẹ̀.
Ẹ máa wọlé.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ kújọ́ mẹ́ta.
Àkìlọ̀ mò ń bẹ mò ń bínú jàre, mò ń bínú sí ọ.
Ẹ má bínú, ẹ má bínú torí tọ́lọ́.
Mo dùn sí wọn pọ̀.
Ẹ má bínú sí mi. Ẹ má bínú.
Ìgbàanì bínú.
Ṣọmọdé ẹ̀yà.
Àwọn ọmọ ńkọ́? Àwọn ọmọ ńkọ́? Ọba wa rẹ̀ ọkọ̀ ọjọ́ sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidi. Ṣé níjọ́ yẹn tí mo wá tẹ́lẹ̀ kí n lọ ṣe sùúrù, èmi náà wá fọwọ́ lọ́rọ́, mò ń rò, mo fìjà fọlọ́run jà. Ṣé rí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run mà tóbi lọ́ba o. Ọmọ náà ti jẹ́ Ọlọ́run pé o, kódà kò pé ọmọ 40 ọjọ́ tó fi jẹ́ Ọlọ́run pé. Àtìgbà tí ọ̀rọ̀ yẹn ti wá ṣẹlẹ̀ lọ́kọ mi ti wá jókòó jẹ́ ló wá ń gbé mi gẹ̀gẹ̀ bí ẹyin. Bàbá, ẹ wò, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i.
Dààmú sọ fún jẹ́ sí ó fẹ́ ọjà àbí tó fẹ́ ó fẹ́ kí ọ lára jẹ́ yẹn. Mo ní kó ní sùúrù, kó fìjà fún ìjà, Ọlọ́run ló ń dèjì ẹ̀já sọ wáyé pé Ọlọ́run jà fún yín sí àbójà fún.
Dúpẹ́ Ọlọ́run. Ẹ ṣe wá ní tó wá gbé mi wá ní èmi yìí, ọ̀rọ̀ àwọn àbúrò mi méjèèjì yìí ni. Lóòótọ́ a kì í ṣe ọmọ ìyá o, bẹ́ẹ̀ dẹ̀ ni a kì í ṣe ọmọ bàbá, ṣùgbọ́n ọmọ tó da sí mi ni wọ́n. Tó bá sọ wípé ọmọ da, ọmọ làwọn méjèèjì. Àwọn méjèèjì wá níṣòro ráńpẹ́ kan. Ìdí nìyẹn tí mo fi mú wọn wá báyìí. Ọlọ́run oníkan báyìí oúnjẹ láti ń gbọ́pọ̀n. Bọ́láńlé, ṣàlàyé ohun tó ṣe é fún bàbá.
Ẹ ṣeun bàbá, àgbà yín ọ̀dà alẹ́ o, ẹ ṣe àdúpẹ́. Ṣe é rí látìgbà tí mo ti ní ọkọ mi, ó fún mi ní owó pé kí n fi máa tajà. Ó ṣe fún mi ní owó ń báyìí, mi ì mọ bó ṣe ṣẹlẹ̀, bó ṣe dàrú. Mo tajà yẹn, gbogbo ẹ̀ ò lójútùú bàbá. Ó tún fún mi lówó ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ náà bálabàla, gbogbo ẹ̀ dà tí gbogbo ẹ̀ yà fi tán. Ó tún wá fún mi lówó ẹlẹ́ẹ̀kẹta bàbá, kò tiẹ̀ wá yé mi mọ́. Torí rẹ̀ mo ti wá lọ sọ́dọ̀ àǹtí wa ládùúgbò náà fi wá ní àwọn ní bàbá kan.
Ọ̀rọ̀ ti yé mi ní káfí ṣáájú fún ẹ̀ta torí ó ní ẹ̀ta ní kọ́kọ́ tà kẹ́ranko mi ò tó tà. Ẹ̀ta ní kò rà wá. Kí ni ìṣòro tiẹ̀ o?
Bàbá, kẹ́ pẹ́ fún wa o. Ṣe rí látìgbà tí èmi àtọkọ mi ta ti ń fẹ́ra wa lójú ọ̀nà báyìí, ṣe ló ń kẹ́ mi lójú, tó ń kẹ́ mi nímú, gẹ̀gẹ̀ ló máa ń gbé mi bí ẹyin. Ṣùgbọ́n kí la fẹ́ra wa wọlé tán sí, ọkọ mi ṣe bẹ̀rẹ̀ sí ní yọwọ́ oríṣiríṣi nìyẹn o. Tó bá lọ lẹ́yìn, ó di bí ọ̀sẹ̀ tó ń bọ̀ kó tó padà wá sílé. Bí tó bá dẹ̀ tún dérè, nǹkan tí ò fi sí mi lọ́wọ́ ló máa bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Bàbá, mi ò dẹ̀ fẹ́ máa ṣí káàkiri, mi ò dẹ̀ fẹ́ ṣe bí sí, kò fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́.
Kí ló kọ ọkọ náà?
Ọláyọ̀dé ni.
Ìyá ọkọ ńkọ́?
Mi ò mú orúkọ ẹyọ ọkọ mi o.
Wàá wá padà sí báyìí, wàá lọ gbé orúkọ tí ìyá ọkọ ń jẹ́ wá.
Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa. Ṣé òun gbọ́ nǹkan tó ń tí wọ́n sọ fẹ́yìn méjèèjì báyìí? Tí wọ́n bá ti rí ẹran ẹ̀ta tí bàbá ní kò mú wá, àti wọn náà tó bá ti rí orúkọ ìyá ọkọ ẹ, bàbá, àwọn méjèèjì ni máa kó padà wá. Bàbá, ẹgbẹ́lẹ̀ ẹ fi ṣòwò, ẹ má bínú kó kéré.
Ọ̀gá ò ní wàá sọ owó.
Bó bá ṣe jẹ́ màá tún padà wá báyìí.
Bàbá bá ń sọ̀kọ̀ ẹ̀.
Ẹgbẹ́ báwo ló ṣe ń ṣe àwọn ọmọdé wọ̀nyí?
Dádì, àwọn ọmọ yín ni o. Ṣe rí Bísọ́lá tó dùbúlẹ̀ yìí, tó bá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tó ń ṣe yìí, àyà yín gan já. Àgàgà tẹ́ bá lọ bá wa sùn nílé lálẹ́ yìí, kò sí ẹni tó lè sùn nílé.
Ó tó bá ọtí tẹ̀ ti bẹ̀rẹ̀.
Ó ti ṣe díẹ̀ tó ti bẹ̀rẹ̀. Ṣe wá rí ẹ̀gbọ́n ẹ̀? Nígbà míì nǹkan tá à ń sọ yìí tó bá délùú, táwọn àtàwọn máa gbé dé hospital báyìí, kó tó fún ní injection báyìí, wọ́n ti jí. Mo nínú nǹkan tó ń ṣe é.
Ọ̀rẹ́ máa lè ṣe dáadáa ni. Wọ́n lọ ṣe.
Ẹ fún mi, wọ́n mi, bọ̀dá mi, ẹ wò.
Ṣe dáadáa ni.
Báyìí kò yé mi, ọlọ́run.
Báwo ni tẹ́ lọ?
Ah, ọ̀gbọ́n kò yé mi o, bákan náà ni o. Bá ṣe máa dán báyìí, ó ti wà okay again. In fact, àwọn doctors ẹ̀ wọ́n rò pé bóyá mò ń purọ́ ni. Àbí ẹ wo test result tá a ṣe. Kò sí ọ̀kan.
Báyìí ṣe mo sọ fún yín.
Mọ́mí wa, kí ló wá ń ṣe sí i?
Ọ̀rọ̀ òun tójú sú mi.
Gbogbo ibi tèmi náà mọ̀ ni mo lọ. Àgbo náà fún mi, a dẹ̀ lò ó. Èmi ò rí yàtọ̀ kankan bẹ́ẹ̀. Ẹ ṣàánú mi.
Alright. Ọlọ́run kọ́ àmọ́ ṣe. Wọn ò ní ṣàlẹ̀ lágbára Ọlọ́run. Jẹ́ kí n sáré rẹ̀. Ẹ gbọ́dọ̀ máa ń bọ̀.
Bíbí mi dá mi lóhùn náà.
Ní ìgbó ti filẹ̀.
Màámi, mi tiẹ̀ wá mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ báyìí. Kò sí nǹkan tá a ti lò fún tán. Ọlọ́run, màámi, nǹkan tá à ń sè nínú ilé ni. Màámi, ṣé tuntun ló tún ti bẹ̀rẹ̀ nǹkan tá à ń sè nínú ilé ni? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Màámi, Ọlọ́run ṣàánú mi. Màámi, gbà mí ó, ta ni mo ṣe owó?
Máa pẹ́ lágbára Ọlọ́run.
Bísọ́lá, Bísọ́lá, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ẹ̀rẹ́ sá.
Ẹ̀lẹ́. Arábìnrin, àìsàn tí ń ṣe àwọn ọmọ méjèèjì yìí, àfọwọ́fà ọwọ́ ẹ̀ ni. Jẹ́jẹ́ ni wàhálà jókòó, ọwọ́ ò tó, o sì tún wá gọ̀gọ̀, ò fi fà á mọ́ra, èyí sì yọ. Ọba ọmọbìnrin kan jà, ìwọ lọ bọ́mọ̀ kan jà fọwọ́ gbé gbogbo olójú. Ọmọbìnrin táwọn yìí tó bá jà yìí, òun ló fa kọlùkọlù àìsàn tó kọlù àwọn ọmọ ẹ̀. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá lè wá ọmọbìnrin rí, kẹ́ ẹ wá rí, kẹ́ ẹ bẹ́ẹ̀ ẹlẹ́rìn náà yóò tù lórí ìṣó, yóò kúrò lórí. Ọmọbìnrin tá à ń sìn yìí kì í ṣe pé yàjẹ́, kì í ṣe pé lóṣó, kódà kò wọlé aláwo, wọlé oníṣègùn nítorí àwọn ọmọ. Ṣùgbọ́n ní Ọlọ́run tí ò sẹ́ni tí ọ̀bọ Ọlọ́run nínú gbogbo wa. Bá Ọlọ́run sọ̀rọ̀ pé ní bá fìyà jẹ òun, kọ́lọ́run ó fìyà jẹ, ó sì fìyà jẹ ọmọbìnrin táwọn yìí. Ronú o, ronú dáadáa, kó jẹ́wọ́, torí ní ikú lè wọ́n ti jẹ́wọ́ àrùn. Ronú kó jẹ́wọ́, kọ́ àwọn ọmọ òní lójútùú.
Mo rántí o.
Ó ti ń jẹ́ sọ̀rọ̀ rẹ̀.
Ẹ má bá ń dù nǹkan mi ní, ẹ má bá ń tọ̀wọ̀, ẹ má bá ń jẹ́, èmi lọ́lọ́bẹ̀ òsìkí.
Dàpọ̀, ọ̀rọ̀ tí mo sọ fún yín.
Search me. Ó sọ pé ìwọ ló ń béèrè pé ẹjọ́ lọ sí ibì kan ọ̀dà tó wá pè wọ́n láti ibì kan, kẹjọ lọ sí ibì kan, ó wá fóun lẹ̀ síbẹ̀ or something like that. Òye mi náà.
Nínú ilé mi. Ń gbọ́ àǹtí, ta lẹ ń béèrè? Kí lẹ fẹ́? Ẹ ṣìnà ni.
Ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ mọ̀ mi. Ṣé ẹ mọ ojú mi yìí ni àbí ẹ mọ̀ mi? Mò ń béèrè lọ́wọ́ yín, ṣé ẹ fẹ́ sọ pé ẹ mọ ojú yìí? Ṣé gbogbo ìwà tó lọ rí àwọn búkì yẹn, ṣé wà gidi ni? Ẹ̀yin tẹ́ ẹ lọ bọ́ fún mi, tẹ́ bá pè mí kúrò ní step ẹ fẹ́ lọ gbẹ. Ṣé ẹ wá tọ̀ mí débẹ̀, ẹ wá ṣe gbogbo nǹkan tẹ́ ṣe fún wọn? Ẹ ṣé mo pa ọmọ yìí ni àbí kí ló tẹ́ fún wọn mi bá?
Èmi nínú ilé mi? Dàpọ̀, àtúnyún tó ti fẹ́ mi sínú ilé yìí, orí mi tí mo bá wèrè rìn rí àbí orí mi tí mo bá sí wọ́n rìn?
Ìwọ lọ́wọ́ làjà.
Ó wọnú ilé mi wá,
Mo tún béèrè lọ́wọ́ ẹ, o tún gbọ́ mi lẹ́nu. Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ fún yín o. Tẹ́ bá sọ pé ẹ̀wọ̀n mi, kẹ́ ẹ wojú mi dáadáa. Àwọn búkì lọ lè bá dóṣì wo gbogbo nǹkan tẹ̀ ṣẹ́ lè wọn, búkì lọ lè bá dóṣì wo. Ẹlẹ́ni yà jẹ, ẹni yà mèrè, ẹni yà sọ, ẹni gbọ́dọ̀ tí wọ́n dé olórí wọn ni mí o. Gbogbo ẹ̀ ní mo kọ́ pọ̀ o. Ẹ yẹ kí n máa sọ fún yín. Tẹ́ bá sọ pé ẹni wẹ̀rẹ̀, pé wẹ̀rẹ̀ wà lórí yín, kò sí ọ̀sìn mi fojú yín rí. Ẹ̀yin olóṣì, ẹ̀yin àtọkọ yín, ọkọ yín lẹ pè mí, àbọ̀kọ yín tó wà nílẹ̀ òun lẹ pè mí. Ṣé ti gbọ́? Àwọn ọmọ yín méjèèjì sẹ́bí yẹn, wọ́n jẹ wọ́n ẹ̀yìn ìjà.
Ìyá yìí kì í gbà láyé rárá, ìyá yìí kì í bẹ̀bẹ̀ ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ o, ẹ má fẹjọ́ mi sùn.
Dàpọ̀, èèyàn wọlé wá,
àwọn kinní kan pé ẹjọ́ lọ síbi kan ó dẹ̀ tí debunk ẹ̀.
Ibo ni mo ti mọ wèrè? Ibo ni àti ibo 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 tí wọ́n tẹ̀lé bá tẹ̀lé báyọ̀ ni àwọn ẹjẹ́ mi wòye á sí wọn lásán àti obìnrin bẹ́ẹ̀ ni bàbá mi ṣáájú tó ti fẹ́ mi sílẹ̀. Ó bá ó rí mi tí mo bá rí mi bẹ́ẹ̀ jẹ́ òjìrí ni. Ẹ́ ó lè wọlé wọn náà wọ́n gbé lẹ́yìn tó lè wọlé lẹ́yìn wá.
Tó ti tó ó ti tó náà.
Ẹ má bá ń dù nǹkan mi ní, ẹ má bá ń tọ̀wọ̀, ẹ má bá ń jẹ́ èmi lọ́lọ́bẹ̀ òsìkí. Ẹgbẹ́ fọlábàtà ẹrù omi ló mú yọ, ẹ má bá ń dùn ó, tèmi yé mi.
Ṣùgbọ́n tí mo sọ pé ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù.
Ẹ ṣé ọmọ kékeré yẹn, ọmọ lásán lásán yẹn, èmi ò sọ̀rọ̀ púpọ̀ sí wọn.
Ó sọ.
Ọmọ díẹ̀ lèmi sọ sí o.
Ọmọ kékeré nǹkan ni ìgbà ọmọ tí wọ́n ń pè ní ayé, ọmọ yìí Ọlọ́run ló jẹ́ ọmọ ó wàá ní tara àwọn ọmọ ayé. Ọ̀gbọ́ tí àwọn àgbàlagbà ní bí tí báyìí máa táwọn tí fi sọkọ fojú ìwé ọmọ mi bí èèyàn bá fojú àgbàrá wodò tí wọ́n ń pè ní kúdẹ̀tì, òun ò gbé lọ. Ayé ni wọ́n ń pè ní àwọn ọmọ tí wọ́n bá jà ẹ̀yìn wá rí kẹ̀mbẹ̀ ẹ̀yìn bẹ̀ ibẹ̀ ọkọ̀ Ọlọ́run tu lórí ìṣòro yìí ẹ̀yìn rẹ̀ bẹ̀.
Ṣé tí wọ́n bá ti rí ẹni yẹn ká lọ bẹ̀, tá bá ti bẹ̀ ká padà wá bí?
Bákan méjì ni ẹ bá bẹ̀ tó gbọ́, ẹ padà wá fún mi lésì. Ẹ bá tún bẹ̀ tí ẹ bá tún gbà, ẹ tún padà wá fún mi lésì. Àá wá bẹ àwọn ìyá lọ́wọ́ sí i, ó ti jẹ́ mi. Yóò bẹ́ẹ̀ ni o, yóò bẹ́ẹ̀ ni o, wọn ní bá wọn ṣàwátì o, wọn ní sọ ọmọ ní lọ́wọ́, ẹni gbé mi ní jèrè ọmọ Ọlọ́run ní jèrè jèrè o. Èyí ló ṣẹ́kù sí ní bí jọbẹ̀ ọjọ́bẹ̀ àwọn ọmọ yìí.
Kìrì kọrí mọ́ mi, ta ló lè wẹ̀kún ayé já lálẹ́ ìfomi kanra? Ewúrẹ́ mi ń jẹ kiri ni, àgùntàn mi ń jẹ kiri ni.
Wọn tó dé o, mo ti rán àbúrò mi gbọdọ̀ pè é gbọdọ̀ sí wọn ni.
Ìyá yín burú ọkùnrin ọkùnrin, ìyá yín kì í gbà láyé rárá, ìyá yín kì í bẹ̀bẹ̀, ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́ o. Ẹ má fẹjọ́ mi sùn yá yín, ẹ má fẹjọ́ mi sùn yá yín, màá sì kọ́ ẹrù jẹjẹ. Àkìrìn kọrí mọ́ mi, ta ló lè.
Ṣé o mọ àwọn èèyàn méjèèjì tó jókòó yìí?
Bẹ́ẹ̀ ni màmú.
Ṣàdédé ni wọ́n wọlé wá bá mi. Wọ́n lọ wá sílé àwọn, wọ́n wá bá wọn jà. Wọ́n ní kò sí tó fẹ̀mí ẹ̀ sọ tán. Wọ́n lé olólóṣó, ọlọ́ọ̀lájì. Onípàpà gan jùlọ ó tó ń lọ sílé lọ sọ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ sì ń fò lọ́sàn-án lóru báyìí ni. Kàfàyà Kàfàyà gbogbo tó wá sọ́ńdọ́ náà ló ti wá ń ṣẹlẹ̀ sí ayé àwọn ọmọ báyìí o. Àwọn ọmọ méjèèjì tí wọ́n bí wọn ló wà lórí ààrẹ báyìí. Àwọn òsínwó lọ sọ àbẹ́ àgbà mi ni bóyá ilé ìwé tí mo rán ọ mo ní kọ́ lọ́mọ ṣẹgbẹ́ òkùnkùn ni kò yé mi kò sọ bó bá ṣe jẹ́.
Mọ́mì mi lọ, irú ló pa mọ́mì o. Kò dẹ̀ tún ẹ̀rọ tọ́jọ́ tí mo wálé láti school tí mo sọ pé ọ̀rẹ́ mi lóyún fọkàn woman kan tí woman yẹn bá mi lọ́stẹ̀ pé kí n mọ̀ lọ sílé àwọn ọ̀rẹ́ mi. Ìgbà tí wọ́n lọ fẹ́ kí wọ́n fọkọ wọn, wọ́n wá bá mi bẹ̀, wọ́n wá ń ṣépè, wọ́n ní nǹkan ṣe mí, nǹkan ṣe àwọn ìyá mi. Èmi náà dẹ̀ bu wọn mọ́. Mo kàn fẹ́ mi gbàrà mi sílẹ̀ ni.
Arábìnrin, èmi ni mo bí o. Àlùkùránì mi báyìí ni mo gbójúlé. Mi ò lè sọ mi ò lájẹ̀. Àbíbá ní tó ṣe lẹ́wà yóò ti sàárẹ̀ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tiẹ̀ ti pẹ́ tó ti wí fún mi, mo ti gbàgbé. Gbà mí.
Ẹ gbọ́ madam, òótọ́ lẹ sọ̀rọ̀ burúkú fún.
Rárá o, ìgbóná ara ló jẹ́ kí n sọ̀rọ̀ sí o. Ọ̀rọ̀ díẹ̀ ni mo sọ sí mi sọ̀rọ̀ púpọ̀ sí o.
Bí ó ti ń lọ sọ fún. Ẹ wá ló ṣe fún yín lésì padà. Ṣé kò ní fẹnu ba ara ẹ̀ lẹ̀? Kò ní fẹnu ba ara ẹ̀ lẹ̀. Èmi Ọlọ́run là wà. Ẹ́ Kùránì la gbójúlé. Àǹtí mi yé èèyàn Ọlọ́run sí ni. Wàláhì tàlà èèyàn Ọlọ́run ni. Àá ẹ wá ní ó sọ ọmọ yín, ó sọ ọmọ yín. Àǹtí mi bí tọ́wọ́ dé dé èèyàn gbé Kùránì jáde kó fi búra. Ẹ gbé jáde, gbé jáde kó fi búra, kó fi dá wọn lójú mà.
Kò ẹ wo kò le tó yẹn.
Ẹ jókòó ẹni bí ẹjọ́ lè jù bẹ́ẹ̀ lọ. Torí èmi tó ní sọ́kọ́ sọ pé mo ìyàwó sọ pé wọ́n ní mo lọ́sọ mo lájẹ̀ èmi lè léyìí. Torí alukuran tí mo gbójúlé lẹ́yìn, Allah nìkan ni mo ní. Gbà lọ́wọ́ mi kó o fi búra. Búra fún wọn gbogbo èdè tó wà nínú alukuran pé kó jẹ́ tiẹ̀ àtàwọn ẹbí ẹ̀. Ṣùgbọ́n tó o bá mọ́wọ́ bẹ́ẹ̀ kó tó fi ṣàdúrà fúnra rẹ̀.
Tèmi nù.
Èmi Fayat ọmọ Àdùnní tí bá mọ̀ kankan nípa nǹkan tó ń ṣe àwọn ọmọ yín, gbogbo ègún tó wà ní Àlùkùránì kó jẹ́ tèmi àtàwọn ẹbí mi, ṣùgbọ́n tí mi bá mọ̀ kankan pẹ̀, oríire ní Àlùkùránì kó jẹ́ tèmi àtàwọn ẹbí mi.
Àmín àmín. Bàbá, ẹ mẹ́sẹ̀ yín síta, ẹ wá ibi tí wọ́n ti ń sọmọ yín lọ.
Ẹ jọ̀wọ́ o, ẹ má fẹjọ́ mi sùn yá yín, ẹ má fẹjọ́ mi sùn yá yín, mọ̀ sí kọ́ ẹrù jẹjẹ.
Ẹ kú jòkó rẹ̀ nínú ẹnìkan nǹkan yóò ní bàjẹ́. Ọ̀rọ̀ yóò ní sú Olódùmarè. Ní tí ń nínú nǹkan ní Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Èyí tí ò ní rárá nínú nǹkan ní Olódùmarè ní jẹ́ ó bàjẹ́. Ẹ dákun, mo mọ̀ pé ẹ ti gbà wá tọwọ́ tẹsẹ̀, torí bẹ́ẹ̀ bá gbà wá ni a lè wọ ní ọ̀dọ̀dẹ̀ yìí jókòó sí. Ẹ ti gbà wá, Ọlọ́run sì gbà yín náà sílẹ̀. Ẹ wo àwọn ọmọ mi méjèèjì tí wọ́n jókòó yìí, àtọkọ àtìyàwó, wọ́n ṣẹ̀yìn. Bẹ́ẹ̀ bá mọ̀, èmi ti mọ̀, babaláwo lèmi. Ọmọ méjì ni wọ́n bí. Àwọn ọmọ mi ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí lórí títa ríro, kọlọ́mọdé wọn jásá bufu. Ìgbà wọn wá dọ́dọ̀ èmi tí mo yẹ fáwò, ifá mi wá tọ́ka sí pé wọ́n ṣẹ̀yàn ni wọ́n fẹnu kọ àbálọbábọ̀ rẹ̀, ẹ̀yìn lọ dá mi lọ́wọ́. Ẹ dákun, mo pè yín lájẹ́ o, mo sì lẹ́ lóṣó, ṣùgbọ́n ìlú wọn ṣẹ̀ tí wọ́n ti ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yìí fi ń ṣẹlẹ̀. Ẹ̀bẹ̀ la wá bẹ̀ yín, mo fẹ́ kẹ́ ẹ yọ́nú sí wọn káwọn ọmọ wọn lè lálàáfíà, kí wọ́n lè jèrè àwọn ọmọ ọ̀hún ọ̀tán.
Ẹ ṣeun bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Àgbà yín á túbọ̀ máa rọrùn. Kì í ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ kankan lórí ọmọ mi yìí ni. Ẹ̀yin ẹ̀wọ̀ ọmọ tó jókòó yìí, kí èèyàn gbọ́ pé ẹyọ kan pòǹpòló tí mo ní lọ́wọ́ ni. Ìgbà tó ti pọ́ ọmọ ọdún 1 àtoṣù 3 làwọn tó ní ti wá gbé sílẹ̀ níbi tí mo ti gbà tí mo ń tọ́jú. Ìpadà lọ́ọ́lé wọn làwọn méjèèjì àtọkọ àtìyàwó wọ́n ṣàgbákò mọ́tò, bí àwọn méjèèjì ṣe kú ni. Látìgbà náà mo ti ń fa mo fi ń rẹ̀. Mo wá rán ọmọ mi lọ iléèwé, ọkọ òun wá mú ó fún lóyún, òun náà tún wá láyàláyà, ó wá bá mi pé èpè kan ló kù tí ọmọbìnrin yìí tí ò gbé èmi àtọmọ mi ṣẹ́, òun ló ń lọ lọ́hùn.
Ṣé dáadáa ni? Pẹ̀lẹ́, bóyá máa wọlé bọ̀.
Ẹ jẹ́ ká wọlé.
Ẹ máa bọ̀ nù. Ṣáwọn rè máa bọ̀ wá, èmi náà ní wo ni mò ń wọ̀. Mo ní ilé ìwà ìwò ni mo fẹ́ wọ̀. Ẹ̀yin góńgó ni mo wá rí. Ẹ fẹ́ fi àgbáyé, ẹ fẹ́ fi rẹ́ mi jẹ. Mo wá gbé yíyàwó ní ilẹ̀ wípé fúyẹ́ lásán, ẹ fúyẹ́ pátápátá. Ẹ̀rí ní tó ti ń dùn. Ẹ wá gbé ọmọ yín pẹ̀lú oyún ẹgbẹ́ rẹ̀, oyún lásán láti tọ́ ní sínú. Ẹ wá fẹ́ gbé wọnú ilé, bá fún kó bá fún etí ìdànù. Ṣé òwò wèrè? Ẹ wá gbé ọmọ rádaràda òṣì, ẹ wá fẹ́ gbé mi wèrè wá wọnú ilé mi. Ẹ fi wọ́n sọ̀kan fún yíyàwó. Máa fẹjọ́ yín sùn àjẹ́, máa fẹjọ́ yín sùn oṣó, máa lè fẹjọ́ yín sùn Ọlọ́run. Ṣẹlẹ̀ mọ́ tẹ̀bí yòó ẹ̀ ní jèrè ẹ̀. Oyún tó lẹ̀ ní yóò kò ní sọ. Tó bá kọ́ lọ́la fún etí ẹ̀.
Ìwọ gan, àwọn tó ní ẹ̀wọ̀n ní jèrè ẹ̀. Àwọn èyí tó ti bí gan máa fojú sunkún wọn ni. Lélẹ̀ tí mo ní màá jèrè ẹ̀. Àmọ́ oyún tó wà nínú ẹ̀ yìí ó máa sọ̀ láyọ̀ àtàwọn.
Àmín.
Kò ní sí tó máa ṣe.
Kò níbi. Èmi sọ bẹ́ẹ̀ fún yín. Àní tó bá fọwọ́ kàn mí sẹ́ máa ń dán etí ẹ. Àwọn ṣé ìpè ìjẹta sọpọ̀ lẹ.
Tí Ọlọ́run ìbá ń bẹ sá ti yá aláàwò kò pé méjì, òun nìkan ṣo náà ni.
Ẹ ṣe ìdúró náà ṣe bí ẹkúlẹ̀ lẹ́kọ̀ọ́ nígbà yìí. Ẹ ṣe wá fẹ́ wá wú ẹ fún un.
Àní wọn orí òpè ibi tó gbé wá ìṣẹ́. Ọkọ ẹ tí ò faramọ́ rẹ̀ tó wá jẹ́ pé òun ló lọ bọ́ ọmọ mi nílé ìwé, mo rán ọmọ mi lọ, kì í ṣe pé bóyá ó dìídì ọkọ ẹ ló ṣe ranù lọ síbẹ̀ ló lọ bá ìyẹn ni kò wá mọ̀. Gbogbo kí n tó bá ṣe Ọlọ́run àdá láàrin nìkan.
Ìyá jẹ́ kí n wá sọ̀kọ̀ fún yín o. Ṣèbí àgbàlagbà lẹ́yìn náà pera yín. Èmi gan sọ fún yín pé mo ní àwọn ọ̀yà àwọn ọmọ alọ́fẹjọ́ yín sùn.
Ẹ gbà! Àlọ́ òní jèrè tiẹ̀, ìwọ́n tó ní jèrè tiẹ̀, àti ò ní jèrè àwọn tó ní.
Ẹnu kò sàn mí máa mà kó bá mi.
Ẹnu là mí o.
Ẹnu mi jọ̀wọ́ máa mà báyé mi jẹ́.
Ẹnu là mí o.
Máma bọ́ sá mi lẹ́sẹ̀ rárá ẹnu.
Ẹnu là mí o.
Ẹni lòun bó bá fọ́ kò ṣeé kó.
Ẹnu là mí o.
Ẹnu gbé mi ga màmá já mi bọ́ o.
Ẹnu là mí o.
Ẹnu ló ṣàgbọ́dọ̀ onílé oró.
Ẹnu là mí o.
Ẹnu ló sòyìn dọlọ́dẹ̀dẹ̀ ìrọ̀rùn.
Ẹnu là mí o.
Ẹnu mo bẹ̀ ọ́ màmá bá tèmi jẹ́.
Ẹnu là mí o.
Olúbọ̀.
Bọ̀ tìrìbọ̀ bàbá ẹ